In the history of Ibadan, irú ọjọ́ yẹn ò wáyé
Kò wáyé rí.
In the history of Nigeria,
Kò wáyé rí.
Kò wáyé rí.
Look at the multitude.
Concentration yẹn kò sí lórí Ìbàdàn tó yẹn rí.
Kò sí.
Irú pé kí gbogbo ìlú wa concentrate lórí ókè, kí ló ń ṣẹlẹ̀ Ìbàdàn o. Honourable Speaker, àwọn kan dájọ́ wedding wọn yẹ lórí ọjọ́ yẹn.
Wọ́n gbọ́dọ̀ yẹ. Wọ́n gbọ́dọ̀ yẹ.
Ó fẹ́ wá mọ̀ sí ìlú tí ọmọ Ìbàdàn wà lágbàáyé tí wọ́n wálé. Sẹ́ni gbogbo satellite tiwọn náà tí ò wálé, wọ́n wá fèsì ẹ̀ sórí
Kíní program yẹn gangan, So àjọ ń wò ní.
tó ń cover rẹ̀. Wọ́n wá ń wò. Ní àkókò kan, a wà ní 4,700 viewers láìsí kọ́kọ́rọ́ alátẹ. Àwọn èèyàn glue mọ́ Àgídìgbò, wọ́n sá ń wò, wọ́n wo nǹkan mi, wọ́n dúró síbẹ̀ ni. Honourable Speaker, intention wa ni pé à ń celebrate kábíyèsí Our culture our tradition.
And our culture and tradition. And tradition.
Inú wa ń dùn pé ó ṣẹlẹ̀, àbí gbogbo yẹn wá fẹ́ wò pé bó o là á ti ṣe.
It should be a classic display of culture and tradition. Our norm.
The number one citizen of the federation Ó wà on seat Ládùúrú assignment tó wà níwájú ààrẹ.
Ó wà ń bẹ̀. Bẹ́ẹ̀. South West ló wà ń bẹ̀.
Ó drop everything, ó dẹ̀ wà ń bẹ̀. Àwọn gómìnà South West wọ́n wà ń bẹ̀, àtàwọn tó tún ti lọ wọ́n wà ń bẹ̀, àwọn senators wọ́n wà ń bẹ̀, àwọn reps wọ́n wà ń bẹ̀, àwọn ministers
Dáadáa. Ti lọ.
Àwọn èèyàn báyìí báyìí náà.
wọ́n wà ń bẹ̀, Àwọn bíi pastor àwa náà báyìí àwa ń bẹ̀.
Àwa náà wà ń bẹ̀.
Ọlọ́run ní ká wà ń bẹ̀.
Concentration yẹn wá high nírú ibẹ̀ yẹn. I don't blame the musician, the music, the artist.
And to consult on your blame.
I blame the entertainment committee.
Ìṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn, ó dùn mọ́ gbogbo ọmọ Yorùbá nú. Èmi tí mo sọ, ọmọ Ìjẹ̀bú-Òde ni mi bọ̀, mi ò fi Yorùbá ṣeré. Inú mi dẹ̀ dùn pẹ̀lú gbogbo nǹkan tí mo rí ẹ̀. Nǹkan tó kọ̀ wá kéré jù tó fi dùn mí pé ẹjọ́ láwùjọ bẹ́ẹ̀ yẹn, ẹja mọ ẹni tá a máa pè, ẹjọ́ tó lọ lọ́hùn. Ó ti yẹ yín nínú orin, nínú èdè, nínú, because àná yẹn ló jẹ́ kó show culture wa fún gbogbo aráyé kọ́mọ bá ṣe rí. Ṣẹgbọ́n, ẹjọ́ tó lọ lọ́hùn, ẹ̀yin ni máa blame díẹ̀ o, because ó jẹ́ kẹ́tì mi tó fẹ́ kọrin, ó jẹ́ kẹ́tì mi tó fẹ́ jó, ó jẹ́ kẹ́tì fún ọ ní tẹ táwọn ológbó pé ẹja yìí báyìí òye yín, because àwa tá a lè wálé, à ń wò lórí fọ́nrán, inú wa dẹ̀ ń dùn. Èmi gan tí mi ò jọ́ ọmọ Ìjẹ̀bú Òde, native mo wọ̀ lánàá tí mo fi wò bọ̀ nígbà tó dẹ̀ ti di wèrè sí wèrè, mo rọra bọ́ native mi. But ẹ ṣe gan. Ṣé tó rí ọ̀rọ̀ òbí tẹ́ sọ yẹn, inú mi dùn gan, inú mi dùn bọ̀. Alájí, ó kù kan tẹ́ máa bá a ṣe. Ẹ jọ, àwọn ẹlẹ́sìn kìíní, ẹlẹ́sìn kejì tó ń fi orí ọba wọn mú, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ má fi Yorùbá ta yín, ẹ jọ, torí Ọlọ́run, ẹ má fi Yorùbá ta yín. Yorùbá òun ṣe ẹlẹ́sìn kankan, kó fi wálẹ̀ bá ṣe wà. Yorùbá first ni wá ká tó dẹlẹ́sìn. Ẹni àfáàní pásítọ̀ ó má rí Yorùbá fún wọn a nígbà wo a máa tẹ̀sí wọn lójú ni o, a máa fi wèrè.
Ládé ọmọ àjọkọ̀ bí owó gbé so ọmọ àtọ̀run gbẹ̀dà lè.
Wèrè láàbí ń wo wèrè yẹn náà, ìbéèrè náà ṣe ní tí kálukú mọ̀ ló kọ ní tèmi náà mọ̀ ni.
Ẹ́.
Orin tí mo mọ̀ ni mo ṣáà sì gbọ́ lórí mo yìí mo gbọ́ lánàá.
Ládùúgbò orin gidi tí mo kàn.
Èmi náà sì forin gidi tọ̀dọ̀ wa gùn.
Wípé kí ni?
Wèrè láàbí ń wo wèrè, orin tí mo gbọ́ nù.
Ń bọ́ ló ti gbọ́?
Àwọn bí wọn kànjọ ni. Tàyí kọ́rẹ́sì kànjọ ni wọ́n sì send ẹ̀ sí mi. Mi ò ẹ sáà pé mi gbọ́ fújì, ṣùgbọ́n mo hábẹ̀ sórí.
Wípé
Wèrè láfi ń wo wèrè. Ẹ̀yin kọ sí, èmi náà kọ sí.
Mo rò pé a ti kó bẹ́ẹ̀ ni.
Ṣé Adégétọ̀ ló kọ tọ̀dọ̀ yín? Mo ń béèrè ní.
Sunny Adé ni.
Nígbà tí yìí mọ́.
Barrister ló kọ̀ tọ̀dọ̀ mi.
Táyé Currency ló kọ tọ̀dọ̀ mi. Ẹ náà bá ṣe lè jọ pàdé náà nù. Tẹ bá mú jùjú wá, kébì náà fi jùjú kún ni. Àjọ pàdé.
Ok, fújì ni mo mú wá.
Èmi náà sì fi fújì kún.
Gbogbo fújì tó sì ń bẹ láyé, èyí tẹ́ ẹ mọ̀ nù.
Etí àwọn tán, wèrè láfi ń wo wèrè ọ̀tàn, ẹnu nǹkan tí mo rántí nù. Ó ṣe Ní tí mo mọ̀ nù, wèrè láfi ń wo wèrè, ó dùn mí, ẹnu àárín náà wọ́n gé fún mi.
Ṣé ẹ lè kọ́ díẹ̀ sí? Ta ló gé fún yín?
Èmi sáà rí lórí platform, mo sáà rí lórí platform, wọ́n jù síbẹ̀, wọ́n jù síbẹ̀ ni. Wọ́n ní wèrè láfi ń wo wèrè, kíní kan gbayàwó mi, kíní kan, wèrè láfi ń wo wèrè. Mo happen sórí ó tán. Mi ì gbọ́ rí irú ètò ẹ̀kọ́ sí. Ẹ̀yin náà ṣe gbọ́ tọ̀dọ̀ mi rí báyìí náà ni, àjọ ń gbọ́ for the first time ni.
Èmi rò pé a ti kúrò lórí ìyẹn ni.
Àìtí ìlọbẹ̀ gan tẹ́lẹ̀, ẹ̀kọ́ tí èmi kọ tèmi, àṣẹ wàá bẹ̀rẹ̀ rẹ̀ gan ni.
Mi ò expect ìyẹn láàárọ̀ yìí.
Ẹ abọ́dọ̀ orí tí òkè tẹ́ ẹ̀ bá expect ẹ̀ ní kọ fújì, èyí kọ fújì, èmi náà kọ fújì.
Ọlọ́run sì rí.
Ọlọ́pàá kódà.
Ọlọ́run bó o ṣe rí mi.
Èmi náà tún ní kàtí ọwọ́ mi máa rẹ́ òfunfun nẹ́nẹ́, àjọwọ́ kọ́ pàdé ara wa láàárọ̀ yìí.
Ẹ káwọ́ pásítọ̀.
Ẹ̀kọ́ fújì, èmi náà kọ fújì, ẹ̀kọ́ jùjú ń kọ jùjú, ẹ̀ bá tún gbé mi, èmi náà tún ní tuntun.
Mérò tẹ́nìkan níbí.
Wèrè láfi ń wo wèrè náà tá a lè jọ ntẹ́mi mọ́ lèmi tẹnu mọ́. Honestly, ó yìí wà lórí fóònù mi.
Ta ló send irú nǹkan báyìí?
Wọ́n send ẹ̀ sórí platform mi.
Mo fẹ́ dẹ̀ sórí ẹni yẹn wọ agbádá lẹ́ǹkan, wèrè láfi ń wo wèrè. Orin ẹ̀yin ò tí ẹ̀ ẹ̀ já sí level yẹn, sẹ́yìn náà já sí level yẹn.
No, you can't take anything out of context.
No.
Farabalẹ̀.
Mo mọ̀.
You look at the context orin tó ń bá bọ̀ tó fi dé Level yẹn.
level yẹn.
You understand? Ó ń sọ bó nígbà tó ń sọ bẹ́ẹ̀ pé wọn fẹ́ kóun wá, nígbà tó wọ́n fẹ́ jágbá mọ́ lọ́wọ́ sọ pé òun.
Ok, ẹ̀yin gbọ́ ẹ bí wọ́n gé fèmí lè ní kọ́.
So understand? Now that's one. Number two ni wípé it's a complete aberration, a misfit.
Láti kọrin.
Ó jẹ́ sọ̀rọ̀ délé.
Ẹ sọ̀rọ̀
Ẹ bá sún máìkì pásítọ̀ kọ́ lọ sọ́nà bí jẹ́ so that lẹ́nu tán kọjú sí ọ̀rọ̀ yóò fẹ́ hẹ́n.
ẹ sọ̀rọ̀ yín délẹ̀ Àtòrí.
It's a complete aberration, a misfit for an event like that. Ó dàbí ibi tí wọ́n lọ tán pé MC kan wá bẹ̀, ibi táwọn intellectuals wà, táwọn dons pọ̀ sí, MC, local MC kan wá wà ìlànà sọ̀rọ̀ ìyàwó àti ọkọ, ń sọ̀rọ̀ àwọn àwọn joke dìdìrín yẹn.
Bàbá, tó bá wà lórí èèyàn lè yóò gbé jáde. Èyí tó bá wà lórí èèyàn lè yóò gbé jáde.
Wọ́n láti gba wọ́n láti gba mic lọ́wọ́ ẹ̀ pé, "Sorry, this environment does not take such jokes."
Àwọn Ṣé ṣáà ti sanwó?
Intellectual environment kò máa tá wọn ní san balance fún because máa gbọ́ mi.
Ṣé wọ́n ti sanwó rẹ̀? Ẹ lọ ọ̀dà lọ contract ẹ̀yin náà mọ̀ pé kò yẹ wọlé o.
Máa gbọ́ mi, máa gbọ́ mi. Irú kò deliver tán ló deliver.
No, ti deliver. You ask me to come and be your MC.
Ṣáà máa gbọ́ náà, máa gbọ́ náà.
Irọ́.
Now you are in an environment tó depend kó mọ the way you present yourself, the way you articulate, the way you carry people along. Environment tí ó wà fún lawlessness and wọ́n pè vulgarity. Do you understand? Environment tí ó ń ṣe political environment. It's not for political environment. It's an environment of celebration. Are you getting it? So ẹ ṣe yí ẹ̀dá kíní kan ó yá wọ́n dìtẹ̀ kíní kan ní kò ń ṣe ibi tẹ́ ti ń kọrin ọ̀tẹ̀, ibi tẹ́ ti ń kọrin ayọ̀ ni. The guy does not understand. He cannot distinguish. He cannot differentiate between the kind of environment that you deliver one thing or the other. I'm telling you, I love him so much. Ọmọ ọmọ lẹ́wà ni. Are you getting it? But ìka tó bá tọ́ símú lèyàn fi rè mú. I was shocked. I was shocked because ọ̀pọ̀lọpọ̀ àwọn orin tó ń kọ kò ń ṣe àwọn orin tó bá situation yẹn mu. He does not understand it.
Èmi ò gbọ́ tán, ṣùgbọ́n bí tí mo Ẹ bọ́ ibi tẹ́mi gbọ́ tí Èmi sì máa defend ibi tó sọ.
O sì bẹ́ẹ̀ náà. I'm talking in totality. In máa fara in totality.
Pásítọ̀ wà ń bẹ̀ náà.
Ẹ alẹ́ mi ò èmi ẹ mo lé mi ò defend.
Máa gbọ́, I'm talking in totality. You don't understand the holistic approach tó fún event yẹn. Fragment lásán náà sẹ̀ǹtì yẹn tó fẹ́ defend. So if you don't understand what really transpired, you have nothing to defend.
Ẹ máa ẹ máa gbọ́.
Or else Or else wà kàn wà kàn gbégbá gidi.
Ẹ máa Ẹ máa gbọ́, ẹ ti fún mi ní.
Ah, mo pè sí bí bá dé, mo pè sí bá dé, ó kọrin òkú.
Ẹ kò jọra wọn.
Tó jọra wọn ni.
Ẹ mo agree, ṣùgbọ́n ẹ jẹ́ n ṣe
Mo pè síbi ìkómọ. So
Ẹ náà ni mo sọ, mo ń kọrin ìyàwó oyè mi, ẹ máa gbọ́. Ẹ wèrè.
Anyway, ẹ táwọn èèyàn need yẹn, probably there's acrimony, probably there's a need to Àmọ́ ọmọ gbọ́.
No, tiẹ̀ lè mọ̀ sí. Ẹ máa sọ pé Ní Ìbàdàn, the word ìjàgboro yẹn.
Farabalẹ̀. Ìjàgboro ṣé ìjàgboro nìyẹn? Common sense.
No, ẹ máa gbọ́.
Tó bá dùn bá jàjàgboro, farabalẹ̀, ká jàjàgboro with common sense ni.
No, ẹ máa gbọ́, the word ìjàgboro.
Ọgbọ́n tẹ wọ́n ti jẹ̀bi náà sọ fún ẹ.
Ìbọ̀ tí ẹ pé èèyàn máa rántí èèyàn máa rántí traditional.
Wọ́n bẹ̀rẹ̀ láàárọ̀, Wọ́n bẹ̀rẹ̀ láàárọ̀, ẹ̀kọ́ wọ́n lè olú
No, ẹ wá nítorí ìjàgboro ní orò Ìbàdàn. Wọ́n wá ẹnìyẹn wá rántí pé, "Ah, Ìbàdàn, we are tough people." Ó dẹ̀ fi wèrè pọ̀tì ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ láti lè mọ̀ pé lẹ́kùn yìí o, wèrè la fi wò.
Ọmọ bàbá yóò sọmọ kò sọmọ rẹ o.
Wèrè tí wọ́n fi wèrè gan ni.
Ọlọ́run fẹ́mi ò gbádùn.
Èmi ò tèmi ní pé èèyàn máa rántí tradition, ó rántí tradition, ó rántí tradition ni wèrè la fi wò.
Ọ̀rọ̀ gidi mo ṣe rò pé ó fẹ́ sọ.
Bó ṣe rí nu jẹ́gẹ́tì bàbá ti gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Orin yẹn lè mọ jọ ìgbà tí nǹkan tó ń ṣe níbẹ̀ kò mú lọ́wọ́.
So environment yẹn So environment yẹn yàtọ̀. It's an environment of celebration, joyousness.
Bàbá, ẹ má jẹ́ agé oríkì Ìbàdàn náà kúrò.
Àbí Ṣé ẹ̀ lálàáfíà ni?
Ó lọ ní oríkì Ìbàdàn. Ni mo wá jókòó síbi.
Ẹ sọ ayé o.
Inú oríkì Ìbàdàn ó yọ jáde
Ẹ wà pé ìfẹ́ gbọ́ nǹkan tó bá jẹ́ mọ́ kí ọmọ fẹ́ràn àtẹ̀sọ̀rọ̀ Ìbàdàn amúnibú ni oṣù.
Ẹ kí ó yẹ kí Ìbàdàn wálẹ̀.
Ẹbí ẹ wá
ní pé ìjàgbóró ní ọ̀rọ̀ ìjàgbóró yẹn, violence ni. A dẹ̀ láti kí violence
Ṣẹ̀rí ṣẹ̀rí ẹni tí ó bá orin jẹ́ kò ní kọ́ bó lórin ti kọ́.
Ẹgbà tó lórin kò mọ tí nǹkan olórin kan kò yé olórin kankan tí nǹkan lọ yín náà sọ túmọ̀ ọ̀rọ̀ yẹn káwá relate ẹ̀ mọ́ wòlé láfi wò wòlé bóyá kò múra wọn.
Ẹni tí ó
Ah, ìjàgbóró means violence. Ẹ ó yá, wèrè láfi ń Kí ló mean?
Ìjàgbóró mean violence.
Ìkúùkù tá kàn jánu lé.
Crisis.
Mo like ó sì ní wèrè la ó méjèèjì yẹn lọ at the same time.
Kò lọ.
Sẹ́rí ibi
Lọ. Context ibi tó ti ń bá bọ̀, context, farabalẹ̀, my friend.
Ẹ sọdún Ìbàdàn ni, níbọ̀dún Ìbàdàn lẹ́yìn ṣe bọ̀.
Àwọn ti bọ̀bọ̀ ìjáde.
Kò níbi ìlàjọ wà ní òní.
Wàláì, kò sí tá a lè ṣe láàárọ̀ ìpamọ́ defeat wa o.
Ẹ ṣé pé yóò defeat wa?
Tèmi dúró tán ní.
Ẹ máa gbọ́, kò lè rí wa defeat ààrẹ. Ẹ máa tó rí wa defeat pé he's taking it out of context. Number one, ètí ọ̀dà ń bẹ̀ nífẹ̀ẹ́ mi mú kí.
Àyè tí mo ṣe.
Ah, ètò ọ̀dà pọ̀ náà ni mi ò fi rí ètò ọ̀dà kankan mú, mi ò fi rí wọ́n gbá wọ́n gbọ́ pa fún.
No, àrí ẹ kó rí nǹkan kò lọ síbi ọ̀nà pé wọ́n kò pa.
Oh, the speech Olúbàdàn give in ages, in years.
Bàbá wọn fi speech.
Á padà lọ bí tolúbàdàn.
In years.
Kọrin.
Orin ní kọ Torin sẹ́rí torin ẹ̀jẹ̀ àgbà kó defeat wa.
Kọrin orin. Àwèrè lábí.
Sáà mọ̀ pé àwọn èèyàn kan ń bú mi gan.
Wípé
Wọ́n ní, "Ah, olórí ọmọ ọba Ìbàdàn, ah, ìlú tí wọ́n ti fi wèrè wo wèrè."
No.
Platform wa.
No, this is mutiny ma kan tẹ̀lé ìfẹ́ wọ́n tó ṣe lè.
Ká arrest wọn.
Mutiny ni, mutiny ni nǹkan tó ń sọ yẹn. Because they cannot take it out of context.
Honourable Speaker. Honourable Speaker.
Context ẹni ẹ ti ń sọ̀rọ̀ níjà wọpọ̀ ló tó fi sọ̀rọ̀.
Honourable Speaker, Honourable Speaker.
Wọ́n ṣe àdèmẹ́ pé èèyàn pàtàkì náà lè tó kọrin. Bàbá àwọn èèyàn ńlá ni.
Honourable Speaker. Honourable Speaker, Honourable Speaker.
Honourable Speaker ń jẹ́ yín.
Honourable Speaker.
Òun jẹ́ yín.
Ẹ jẹ́ ká wò báyìí.
Wọ́n lè ti fẹ́ wò.
In the history of Ibadan, irú ọjọ́ yẹn ò wáyé
Kò wáyé rí.
In the history of Nigeria,
Kò wáyé rí.
Kò wáyé rí.
Look at the multitude.
Concentration yẹn kò sí lórí Ìbàdàn tó yẹn rí.
Kò sí.
Irú pé kí gbogbo ìlú wa concentrate lórí òkè, kí ló ń ṣẹlẹ̀ Ìbàdàn o. Honourable Speaker, àwọn kan dájọ́ wedding wọn yẹ lórí ọjọ́ yẹn.
Wọ́n gbọ́dọ̀ yẹ. Wọ́n gbọ́dọ̀ yẹ.
Ó fẹ́ wá mọ̀ sí ìlú tí ọmọ Ìbàdàn wà lágbàáyé tí wọ́n wálé. Sẹ́ni gbogbo satellite tiwọn náà tí ò wálé, wọ́n wá fèsì ẹ̀ sórí
Kíní program yẹn Sọ àjọ ń wò ní.
tó ń cover rẹ̀. Wọ́n wá ń wò ní àkókò kan, a wà ní 4,700 viewers láì ṣe kọ́kọ́rọ́ alátẹ. Àwọn èèyàn glue mọ́ Àgídìgbò, wọ́n sá ń wò, wọ́n wo nǹkan mi, wọ́n dúró síbẹ̀ ni. Honourable Speaker, intention wa ni pé à ń celebrate kábíyèsí Our culture our tradition.
And our culture and tradition. And tradition.
Inú wa ń dùn pé ó ṣẹlẹ̀, àbí ogun yẹn wá fẹ́ wò pé bó o là á ti ṣe.
It should be a classic display of culture and tradition. Our norm.
The number one citizen of the federation Ó wà on seat.
Ó wà ń bẹ̀. Bẹ́ẹ̀.
Ládùúrú assignment tó wà níwájú ààrẹ.
Gómìnà South West ló wà ń bẹ̀.
Ó drop everything, ó dẹ̀ wà ń bẹ̀. Àwọn gómìnà South West wọ́n wà ń bẹ̀, àtàwọn tó tún ti lọ wọ́n wà ń bẹ̀, àwọn senators wọ́n wà ń bẹ̀, àwọn reps wọ́n wà ń bẹ̀, àwọn ministers
Dáadáa. Ti lọ.
Àwọn èèyàn báyìí báyìí náà.
wọ́n wà ń bẹ̀, Àwọn bíi pastor àwa náà báyìí àwa ń bẹ̀.
Àwa náà wà ń bẹ̀.
Ọlọ́ọ̀ni ká wà ń bẹ̀.
Concentration yẹn wá high nírú ibẹ̀ yẹn. I don't blame the musician, the music, the artist.
Ẹni tó consult ẹ̀ ní blame.
I blame the entertainment committee.
Ah, why? Kí làwọn ṣe?
Nírú ibẹ̀ yẹn, wọ́n dẹ̀ gbé olórin kan ṣoṣo wá. Bí Ọlọ́run ṣe kẹ́ Ìbàdàn tó pẹ̀lú fújì, tó bá yẹ pé fújì la fẹ́ lò, bí wọ́n bá pé méjì, pé mẹ́ta, bí kan bá ń wọgbó, ìkan ó fà padà. Ẹnìnú.
Nínú.
Ẹlẹ́ẹ̀kejì ní fújì nìyẹn o. Ìbàdàn ló ní dùndún àti ṣẹ̀kẹ̀rẹ̀.
Àwa náà ni.
Wọn ò wá fi space kankan lẹ̀ pé ẹ̀yin ó ń dùndún àti ṣẹ̀kẹ̀rẹ̀ o, ẹ̀yin tẹ́ ẹ̀yin àrólé tátàlọ́ àlàmú, ẹ̀yin àrólé agbóló ajé, ẹ̀yin àrólé àyẹ̀yẹmí àtòkò wá gbowó ńlé, ẹ bọ́ sórí stage, ẹ display, ẹ kọrin fún wa.
Sí time.
Let farabalẹ̀ fẹ́ mo jẹ́ ká.
Wọ́n dùn ní kò sí time, time tí wọ́n fi ń kọ́ ìhun kọ́.
You see, man is not made for time, for time for man.
Entertainment.
You create a farabalẹ̀ tó bá wọn plan time ni, ó bá wọn plan time.
Ṣé mo bí tí mo lọ tí mo fi ní kò sí?
Ó bá wọn plan ni, ṣé ìjọ plan ni?
Wọ́n ti mention àwọn dignities kan, wọ́n dẹ̀ fẹ́ padà sí.
Farabalẹ̀ Fẹ́mi, you appropriate time. Gbogbo ètò fi kọ kíní ẹ̀dá ẹ̀ ìwọ́dà wẹ̀rẹ̀ ní kíní kan, they can take some of it out and put other things. Time is made for man, not man for time.
Kọ́mọ fẹ́ mi rárá.
Ṣé pé kẹjọ lo time tí wọ́n.
Kọ́ńtà tó kọ́ wọ́n ṣẹ̀dú time different.
Wọ́n ṣẹ̀dú time, wọ́n á mọ̀ káwọn á máa cohort wọn Wọ́n wà lára sẹ́bítà program ni wọ́n ń ṣe kílẹ̀tà program dùndún àṣekèrè mọ́.
yóò sí time. Gbogbo tó ṣe is programmed.
It's not program.
Ok, so that kò ní jẹ́.
Ṣé wọ́n pè ọgbà tó ń ṣẹ̀dú time?
Kọ́mọ fẹ́ mi rárá, if you care to know, láti jọ́ta àti ní Olúbàdàn eléyìí la lo time tó pẹ́ jù rí.
Bẹ́ẹ̀ni.
Torí àwọn àkókò kan wà tá a filẹ̀ tá a fi ń dúró de president.
Ó time yẹn, àwọn dá kíní lè artist lè mọ engage wọn tí wọ́n máa kọrin lọ.
Ìyá pàǹfààní.
Ó dàbí pé I exhaust artist yẹn ni.
Mi ò fi ló fi dire.
A ti lo A ti exhaust ẹ, a ti.
Ló fi dire. The more ẹ máa gbọ́ Ẹ máa gbọ́, the more artists are exhausted in a creative world.
Gbogbo tó ní ṣé gbogbo nǹkan tó ní ló ti kọ.
Oh, in a creative world.
The more
In a creative world.
Padà sí ẹ̀yin náà.
The more ẹ máa The more ẹ máa get the best out of them.
In a creative world. Ẹ creative world náà ni.
Ẹ ti fi clause yẹn kọ.
Clause ni ẹ bá lọ creative world go.
Ẹ sà, ẹni kí n fún yín 1 million sísè mo ní lọ́wọ́.
So honourable speaker, Number one nìyẹn.
Tí wọ́n á sọ orin tó fẹ́ wá kọ fún.
No, irọ́.
What are you telling me?
Tí ẹ bá ní mental dryness, kò sí ní tẹ̀lé ṣe.
Ẹ mọ̀ gbọ́ o, number one nìyẹn o, pé entertainment committee tí wọ́n gbé kinní yẹn kalẹ̀, ah, wọ́n bá dàn lé, wọ́n yẹpẹrẹ Ìbàdàn.
Wọ́n pọ́njọba lé o.
Ìjọba Ìbàdàn láti ẹ̀ ń sọ lọ́wọ́ báyìí.
Wọ́n pọ́njọba lé.
Ok, wọ́n
Wọ́n yẹpẹrẹ Ìbàdàn gan láti jẹ́ kó jẹ́ pé olórin kan ní ọkọ̀ níbẹ̀. Number one nìyẹn o. Number two, nínú gbogbo ètò wọn pátá, àtúnrí àkókò tí wọ́n fi lẹ̀ fún
Culture àbí?
Olóríkì, ẹni tí ó kì oríkì.
Ìbàdàn àti
Bóyá Ìbàdàn ni ó kì ní o, bóyá kábíyèsí ni ó kì ní o, tí culture yẹn ó jáde.
Kò sí yẹn náà bẹ̀. Wọ́n sùn jálá, wọ́n ṣe gbogbo ẹ̀.
Kò sí mbẹ, kò sí jàlá, kò sí erémọdé, kò sí ewì, kò sí nǹkan kan.
Wọ́n expect kólórin ó tún lè ṣe Wọ́n expect kólórin ó lè ṣe kó kí àwọn èèyàn tó wà bẹ̀.
Entertainment section of the committee, Wọ́n ṣe iṣẹ́ tó yẹ pé wọ́n jẹ mọ́ pa tiẹ̀.
Zero.
Wọ́n jẹ mọ́ pa tiẹ̀. Tá a bá sì wà á lè fún wọn pa tiẹ̀ gangan, á fún wọn pa tiẹ̀ ẹnu torí adójútì ni wọ́n.
Ẹ bọ ẹ dúró, iṣẹ́ ọ̀fẹ́ ò ṣe ṣe o, ẹ lè sọ bóyá
Bọ́lá ẹ̀ iṣẹ́ ọ̀fẹ́ tó ń sọ lẹ́nu dùn mí.
Iṣẹ́ ọ̀fẹ́ wo? Iṣẹ́ ọ̀fẹ́ wo? Ta ló ṣiṣẹ́ ọ̀fẹ́?
Dáadáa ni.
Ta ló ṣiṣẹ́ ọ̀fẹ́?
Iṣẹ́ ọ̀fẹ́ ń dùn mí.
Wọ́n àmọ́ mọ̀ ṣe bóyá mọ́, ta ló ṣiṣẹ́ ọ̀fẹ́? Ṣé o bá appropriate owó?
Èyí sí bẹ́ẹ̀.
Ní a ní iṣẹ́ ọ̀fẹ́ tó wá ń sọ. Ṣé iṣẹ́ ọ̀fẹ́ wà nù ìjọba ìjọba yìí?
Torí tẹ ìjẹ́ mi ń wo nípa kò sí ẹ ṣe, torí mi wò pé tó wá ṣe pé ó wà mẹ́tẹ̀ẹ̀dẹ̀ tó fún wa ní room tẹ́ ẹ̀ deliver yìí, ó yẹ wọ́n question wọn.
ọ̀rọ̀ sí ọ̀fẹ́ kọ́.
Ó yẹ kán question
Question kọ̀ọ̀kan tẹ̀sán tó máa question yẹn.
So ó di méjì àbí? Ẹlẹ́ẹ̀kẹta ẹni sìgìdì tí wọ́n gbé kalẹ̀. Táyé bá di bá wa rí sìgìdì, ẹ fi hàn gbogbo ọmọ Nàìjíríà.
Kí ni iṣẹ́ tiẹ̀?
Iṣẹ́ kí ni sìgìdì ń ṣe?
Lèwí ṣe.
Ó yẹ kí Wàsíù Ọlátúbọ̀sún tí máa gbé sìgìdì wá bí ọlọ́ọ̀bá dé, ó yẹ kó sọ sìgìdì tọ́mọ̀ yìí, because nígbà tá a lọ sí ọ̀dọ̀ Aláàfin tí wọ́n lọ yan Aláàfin, a rí ère tọ́jọ́ Aláàfin tí wọ́n ń jákè tí ń rìn báyìí tó dàbí Aláàfin. Nígbà tí a ṣe gbogbo ti Olúbàdàn tó lọ, ère tó jọ gangan wọ́n ṣe. Èmi ò wá mọ ibi tí sìgìdì eléyìí ti jọ bàbá wa o. Pé èèyàn sáré gọ̀gọ̀gọ̀ kọ́mọ̀dá bàbá tiẹ̀ mọ̀, kọ́mọ̀ jẹ́ pé sìgìdì ń da ibẹ̀ fi hàn wá lẹ́ẹ̀kan. Ìyàtọ̀ wà nú ẹ̀yìn àti ẹ̀ báyìí. Ẹ̀hẹ́n, ẹ padà orí sìgìdì wẹ́ẹ̀bà pọ́ọ̀sì ẹ̀ ni. Ẹ̀hẹ́n, ẹ padà orí sìgìdì bọ̀dá Wàsíù, sìgìdì Wàsíù Ọlátúbọ̀sún tó gbé wá láti represent.
Ṣìgìdì Wàsíù Ọlátúbọ̀sún.
Bóun ló gbé wá?
Ìjọba.
Ìjọba ibo ni commissioner for culture and tourism.
Ọ́fíìsì ẹni.
Ẹ sìgìdì ọ́fíìsì Wàsíù Ọlátúbọ̀sún, kọjú ẹ̀ bí ṣé eléyìí ìjọba bàbá Ládọjà tọ́lá àmọ́ sìgìdì eléyìí.
Ojú wọn o.
Ọ̀yá, stop. Sẹ́rí sìgìdì eléyìí, ojú ẹ̀ kan dà sìgìdì eléyìí.
Sápá bí ìfẹ́ ó fẹ́ close.
Sìgìdì bàbá tiwa kọ́ lélẹ́yìí, eré bàbá wa kọ́ lélẹ́yìí, sìgìdì tó wù wọ́n ni wọ́n gbé wáyé.
Impression ni wọ́n gbé.
Impression kọ́, a máa jọra wọn.
Wọn kẹ́tí kéde bàbá wọn kàn sí fìlà lórí kíní kan, wọ́n gbé bọ̀.
Gbé bọ̀. So entertainment, wọ́n rò pé entertainment lélẹ́yìí náà.
Monument lélẹ́yìí.
Kì í sọ Culture ni, culture náà la fi ń dákọ̀ commissioner bẹ, náà la fi ń dákọ̀ commissioner bẹ, la fi ń dákọ̀ commissioner bẹ.
Sculpture ni.
Ẹni yóò jọ wọn.
Kò jọ wọn rárá.
Ẹni yóò jọ wọn.
Nígbà tí ẹni tó bá yín mọ̀, bùdá Wàsíù, tí ẹni tó bá yín mọ̀ tí ò ti jọ wọn, ẹ sì ju èrè tí ẹ mọ̀ nù.
Ó yẹ wọn ní ó gbowó kó gbowó.
Ẹ sì bẹ́ẹ̀ tí ẹ gbowó, ẹ bá ti gbélé ìwà bẹ́ẹ̀, ẹ bá ti gbélé ìwà bẹ́ẹ̀. Now, on the part àwọn kìnìún nù, lẹ́yìn yẹn, ẹ jẹ́ ká wo content lẹ́yìn wèrè la fi wo wèrè. Ẹ jẹ́ ká wo content gbogbo orin tó jáde ń bẹ̀ yẹn.
Tọ ìyẹn ni wàá mọ̀.
Nígbà tí gómìnà ń sọ̀rọ̀, His Excellency Engineer Abiodun Olúṣèyí Mákindé, wọ́n ní fún ìgbà àkọ́kọ́ wọ́n sọ irú bàálù tó balẹ̀ sí Ìbàdàn, airport Ìbàdàn, tírú ẹ̀ ò ṣẹlẹ̀ rí, èyí tó ń sọ achievement tíjọba yẹn ti make, pé Ìbàdàn o, pé achievement tíjọba yẹn ti make kankan. Ìgbà yẹn lolórin sọ pé Tinubu ṣèwọ náà sọ ń gbọ́, sọ ń gbọ́ àti sí airport. Ẹ dákun, ta ló ní airport?
Ah, ẹ dákẹ́ dó pé wọ́n ti sí airport.
Ta ló sí airport?
Sọ́sọ́gbó wọ́n gbà wá ni sọ́sọ́gbó president gbà wá.
President, then tí president bá balẹ̀ bẹ́ẹ̀ tán bá sí airport, ṣe bí on approval president náà ni governor fi ṣe tó ṣe.
Ṣebí airport Wọ́n fi ṣe Yes, ló jẹ́ kán.
Orin tó bá rúbẹ̀ yẹn mu, appreciation fún president ni.
Nǹkan tó ṣe good, yeah, mo agree.
Yes.
Kẹ́mi láì gbogbo tá a sọ láàárọ̀.
Àwa láì mi láìkẹ́ ẹja máa kó lọ ẹja máa.
Lẹ́yìn yẹn, ẹ kí ló dẹ̀ fi like?
You see, you cannot give what you don't have.
Kí ni mo sọ fún pé kí ní fún ìwọ́n mi, ṣé mo ní bá ṣe tí mo sọ nìyẹn.
You see, before kẹ́tọ́ gba nta mú wa la expect now. We expect, I mean, o lè n tó ní o lè fún yàn.
Another thing, sir.
But
Another thing.
You can sọ̀rọ̀ orin ni research báwo?
Ó yẹ kó
Do you know what research? A research is a search for what has already been searched for.
Ah, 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 ẹ wá gbọ́.
Ability ẹ láti jẹ.
Ẹ máa gbọ́, ibi táwa wá ń lọ ni pé I were disappointed.
That is it.
Bíjọba ṣe ṣe dáadáa tó, Why do you politicize this? Every other thing ìjọba ṣe dáadáa, kí ló tẹ politicize part of the entertainment tó jẹ́ pé orin bówù yẹn gbégélé, bówù yẹn gbé fìlà, bẹ́ẹ̀ gẹ fìlà síwájú, bẹ́ẹ̀ gẹ fìlà sẹ́yìn sí Mákindé la máa dìbò wá fúnlẹ̀ ńkọ níbi Olúbàdàn.
Campaign tí wọ́n bẹ̀.
Sẹ́rí ní tó ṣe mo rí bẹ́ẹ̀ ni pé personal vendetta ni mo rí. You know what vendetta means? And ibi tó yẹ bá ti ibi yẹn kọ́ wọ́n ti ń kọrin ọ̀tẹ̀. The guy doesn't understand orin tó yẹ kan bí wọ́n gbọ́ orin bí celebration yàtọ̀ sí ibi tó yẹ kọrin ní campaign.
Kìíní yẹn.
If the guy would have been wonderful to be used for campaign songs, even in campaign gan, ó lè dájà gan lẹ̀ because when you
Èmi mọ Táyé Currency, mo sì mọ pẹ̀lú làákàyè. I must come out for you this morning wípé iṣẹ́ tí wọ́n rán wọn ni wọ́n jẹ́.
Tabarẹ́ mọ̀ ṣe rú.
Àfi tọmọ jẹ, èmi disagree.
Rárá. Gbogbo èèyàn tó fi tọmọ jẹ.
Ẹ̀rọ àmì ìpàdé tí o bá ti fọmọ jẹ́ ògbọ́n.
Wọn náà darapọ̀ mọ́ ẹni tó ránṣẹ́ ni ní téèyàn kókó ọbẹ̀ èèyàn sì ní fi ọkọ kókó ọbẹ̀ kọ́ mọ́ fọ́nù.
Ṣé ẹ mọ̀ pé orin tó
Ah.
Nígbà wo?
Ok.
Ọjọ́ ti lọ.
Ẹ má gbọ́ o, gbogbo yín la pè o. Ìwọ nìkan la pè. Ìdí tá a sì pè ìwọ nìkan ni pé oníṣẹ́ tá a fẹ́ ràn o, ibi tí ọlọ́ni ààrẹ ní tá à ń gbọ́ lábẹ́lẹ̀ ni pé gómìnà fẹ́ ṣe ààrẹ, àbí Ṣèyí Mákindé ládìbò wa fún Ṣèyí Mákindé ọ̀sẹ̀ kẹta bí tó fi fa ńlọ Ọ̀yọ́ fẹ́.
No. Ẹ̀dùn sórin 2027 nìyẹn.
Sórí 2023 ni.
Ó mà wá ga.
Nígbà tí gómìnà ní ṣe sáà kẹta náà.
Wọ́n ní ṣe.
Ẹ kí ló rin Ṣèyí Mákindé ládìbò wa fún tó fi wá wà níbi táàrẹ ti jókòó, táàrẹ náà sì lọ lẹ́ẹ̀kejì.
Ah ah, no, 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 no.
Àwa kan béèrè ni o.
No, but ẹ dùn anything tí ó wà mú mi lose credit mi, credibility mi láàrin àwọn àwùjọ bẹ́ẹ̀, I will never do it.
No, Sherry, Sherry, the summation is the guy is a misfit.
Let me ṣe rí o. Kì í ṣe irú bẹ́ẹ̀ ló yẹ kó wá.
It's a misfit. It's a complete misfit.
Honourable speaker, ẹ ti wà kóòtù bákan, ó ti ń dùn yín.
No, the thing is, I feel so sad about it. An environment of loveliness, joy.
Ọ̀gá, out of best 11 ilẹ̀ ti produce ẹnìkan yẹn o.
Tí ẹ̀kan break it down. Tí ẹ ká tiẹ̀ gbọ́n náà tá à ń sọ Yeah, Best 11 na produce kìíní kan.
Ṣe pé ní ṣe èmi sọ out of best 11. Honestly, ká ti wá lọ pé bàbá àràgbìjì
Wọ́n ní sọ̀rọ̀ sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Ṣé àmọ̀ pọ́nrọ̀ ta sọ láàárọ̀ ọjọ́ náà ló ṣiṣẹ́ yìí? Àwọn kẹ́kọ̀ọ́ mọ́tò lọ airport.
Bẹ́ẹ̀ni.
Pé ṣé campaign?
Wọ́n lẹ kíní wọn pé campaign ni. So àwọn kan náà pàdé wọn ní Mọ̀pó.
Àwọn náà gbé orin campaign.
Gbogbo ayé ti wà politicize, kò sí nǹkan tá à ń ṣe jẹ̀ nílì mọ́.
Ah, even torí INEC gan ò ní support irú orin yẹn la máa dìbò fún.
Kí ló kan
Orin ọ̀ka INEC.
Ẹ jẹ́ kí n lọ bí tí mò ń lọ.
Orin ọ̀ka INEC.
Ẹ máa gbọ́, we have said it pé mọ́tò tán kó lọ.
Ọ̀dà kọ 2027.
Kò dákọ̀.
Ṣèyí Mákindé la máa dìbò, ibo wọn la fẹ́ dì?
Ah.
Every time.
Ibo wo la dì?
Every time yẹn dìbò fún yàn.
Every time báwo?
Every time.
Ó ti ní time
Ojoojúmọ́
Ìbò Congress ńkọ́?
Èwo?
President Mákindé bẹ́ẹ̀ jẹ́ chairman PDP jẹ́mọ́ ni.
Tí máa ní wọ ẹ máa gbọ́ kono títí tí máa ní Fẹ́mi ni mo dìbò fún mú pé ìwọ ni Ìwọ mo tẹ̀lé, ìwọ mo like.
Ìbò Congress kọ́. Ni mo tẹ̀lé.
Kó sọ̀rọ̀ ìbò gangan, ìwọ ni mo like. Let's look at the connotative.
No, ẹ jẹ́ àwò báyìí.
Fẹ́mi ni mo dìbò fún, ìwọ ni mo like, ìwọ ni mo fẹ́ràn, ìwọ ni mo tẹ̀lé.
Ẹ ti dìbò fún mi, Ẹ ti dìbò fún mi.
Ní kóbìnrin sọ pé ní ìsìnkú Fẹ́mi ni mo dìbò fún, o ti mú lọlé.
Èmi ló dìbò fún. Bọ́ńtẹ́mi sọ ni pé nírú àárín yẹn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, environment yẹn ò gbarú bẹ̀ yẹn láàyè, kò gbarú orin yẹn láàyè láti pé kakọ jáde. Ìtẹ́mi expect orin ọpẹ́ sí president, orin kan máa sọ̀rọ̀ orin Ìbàdàn tí ó wú kábíyèsí lórí pé this is Irú àwọn nǹkan bẹ́ẹ̀ lè ní expect pé kó máa lọ.
Cultural songs, cultural displays. Àwọn orin ìyìn, Àwọn orin ìdúpẹ́.
So ìtẹ́mi
Àwọn orin praise singers.
Ibi owó sì ṣiṣẹ́ dé náà lẹ́ni iná dẹ́ kọrin.
Ẹ má sọ̀rọ̀ owó mọ́.
Mo níbi owó ṣiṣẹ́ dé ló kọrin.
Ẹ jọ, ẹ má jà wo ibi tó kù sí, ẹ já wo ibi tó tún dáa sí.
No, we look at it holistically.
Àyàkọ́ wo ibi tó bàjẹ́ nù. Ibẹ̀ yẹn ò dáa púpọ̀.
Ẹja.
Ẹ wá wo tíbi tó ẹ máa gbọ́, tíbi tó bá wá bàjẹ́ bá wá lọ pọ̀ ju ibi tó ó fi ẹ̀pẹ́ nìyí nídìí àti lọ jókòó kó research.
Analysis láti we are not critics.
No, ẹ fọlórin lẹ, a ní defence kankan fọlórin o. A ní defence kankan fún entertainment Entertainment committee.
That is it. They perform woefully.
A ní defence kankan fún entertainment committee. Number one, bólórin yẹn da, ó da, ó yẹ ká fi níta ní hàn, ó yẹ ká show, ká portray àwọn culture wa ju ká lo olórin ẹyọ kan lọ. So lílo olórin ẹyọ kan gan, ó ti wà political. Lílo olórin ẹyọ kan so ó ti wà political. Táyé sì rí pé olórin tí wọ́n tẹ̀lé yín kí n bí campaign ni, ó ti wà political. Gbogbo ẹgbẹ́ sì ló ní Ìbàdàn, àti PDP àti APC, kódà àti ADC tí ò ti di àti tí ò ti di, so ó ti wà political. Àbá mix ẹ̀ mọ́ ká má exhaust ẹni yẹn. So ẹ jẹ́ àfẹ́ entertainment lẹ̀, entertainment ayélabọ́lá wọn ọ̀pọ̀ ọmọ rí.
Odó ni wọ́n gbà.
Ìyẹn bẹ́ẹ̀.
Odó ni.
Ẹ já wa lọ síbi ọ̀rọ̀ tí gómìnà sọ, ọ̀rọ̀ tí kábíyèsí sọ àti ọ̀rọ̀ tí president sọ.
àti ọ̀rọ̀ Sẹ́nu mi tó sọ̀rọ̀.
No, mẹ́ta la fẹ́ wò.
Mẹ́ta yẹn la wò.
Ok.
Alákọ̀ọ́kọ́ ni pé èmi kọ́kọ́ gbé fún
Ẹ jẹ́ gbé lórí kábíyèsí.
Kábíyèsí náà.
Honestly, mo
Number one ni pé kábíyèsí wọ́n gbé èbó dáadáa, ṣùgbọ́n Yorùbá pọ́nbélé ni wọ́n fi sọ̀rọ̀.
Ìyẹn ló wá dáa jù because àwọn tí ń lé.
Wọ́n tún lo Yorùbá, wọ́n tún lo Yorùbá Àbàdàn níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ gan. Yorùbá tún kábíyèsí tún, wọ́n sì tún lecture wa Yorùbá. Nígbà wọ́n sọ̀rọ̀ University of Ibadan, wọ́n ní ẹ̀yin olóyìnbó lẹ mọ̀ pé ní UI, pé UY, Làwa máa pè é.
Ok, ilẹ̀
Ẹ láyé ìgbà náà pé UI la máa pè pé
Ẹ̀yin Ìbàdàn gbà
Eléyìí tó lè sọ̀sọ̀ kú sọ báyìí.
pé àwọn bàbá wa Pé àwọn bàbá wa ni wọ́n fún wọn ní ilẹ̀ láti dá ilé ẹ̀kọ́ yẹn lẹ̀ pé láti fi tẹ̀síwájú, kí ìkan fi tẹ̀síwájú.
Fún mi ní sítọ̀. UI sílẹ̀.
Wọ́n analyse ẹ̀ go. Ààrẹ kábíyèsí sọ̀rọ̀, wọ́n béèrè ìbéèrè ẹyọ kan tó lágbára pé àwọn fẹ́ ìpínlẹ̀ Ìbàdàn lọ́wọ́ President, pé tó bá jẹ́ pé ìpínlẹ̀ kan ni President Tinubu ọ̀dàlẹ̀, pé ìpínlẹ̀ Ìbàdàn ni.
President.
Wọ́n sì tún wá ń dáhùn ní tí ààrẹ ò tí ì béèrè, tí wọ́n mọ̀ pé ààrẹ ò béèrè pé house of house ní nǹkan kan. Kábíyèsí ní àwọn ò ní ìṣòro kankan pẹ̀lú house, pé gbọ́dọ̀ pé àwa táwọn fẹ́ dúró Ìbàdàn àtàwọn Ọ̀yọ́ tó kù náà, àwọn náà fẹ́ Ní Ọ̀yọ́ State, pé ńgbà tí ò ti sí fàǹfà láàrin wa, pé yóò rọrùn pé kí ààrẹ bá wa ṣe.
ní Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni, kò sí síjà lóòótọ́.
Wọ́n wá ní kí gbogbo àwọn ọmọ Ìbàdàn tá a bá pé iṣẹ́ tá a rán àwọn nìyẹn o, ká dìde, ká dúpẹ́ lọ́wọ́ President pé wọ́n ṣe o, bó ti bọ́ sí i.
President. Ó ti bọ́ sí
Ẹwà èdè tí mo rí láàrin yẹn ni pé bàbá tún fi Ìbàdàn hàn, wọ́n dẹ̀ fi Yorùbá hàn pé gbogbo ẹ̀yin Ìbàdàn, ẹ dìde, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ o, ó ti fún wa ní state o.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé ó ti yẹ yín, ààrẹ ò tí ì sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n sáré.
Ẹ lò Ìbàdàn bẹ́ẹ̀, kò ní ṣe rí ìfásì mọ́.
Wọ́n sáré.
Ẹ lò mọ́nà tán láàrin yẹn.
Mọ́nà tó dàbí.
Eléyìí kò yàtọ̀ sí ayé kọ́lẹ́sì eléyìí kò ní nǹkan kan tí ó
Ṣe ti gẹ́tẹ̀, kò ní ṣe tí bàbá bá tí president bá dìde, yóò kàn sọ pé congratulations náà ni.
Wọ́n tún wá sọ pé kó tó di 2027, wọ́n tún fi gbèdéke ṣé wọ́n rà rẹ ni?
Kí ló dé Ṣé wọ́n làrẹ ni?
Ẹ yóò pass to National Assembly.
Àtijọ́ wo náà fi pàṣẹ?
Ọdún mélòó ló fi paṣọ? Ṣé kò ti sí mẹ́tẹ́lẹ̀ ni?
Yáwó tó fẹ́ yáwó, ìṣẹ́jú mélòó wọ́n fi yáwó?
You don't know how Kumba some.
Kúmbà what?
Ó ti wà mẹ́tẹ́lẹ̀, wọn ò ní sẹ́ gbé lọ bẹ̀. Ṣé wọ́n ti wà mẹ́ta kàn bí ìṣó ti gbàgbé ni?
Sọ pé kò sí bẹ́ẹ̀.
Ìgbà tí yóò sọ yìí, state ọba Ògùn State ní gbogbo wàhálà táwọn.
Ǹjẹ́ mi rò tó
Ó ti wọ second reading already.
Ó dà, mo ti gbọ́.
Ah, ah.
Ṣe there's something.
Èmi Káàrẹ́ kan fi interest ẹ̀ hàn. Táàrẹ́ bá ti fi interest ẹ̀ hàn, àwọn tó ń ka yẹn wọ́n speed up.
Àti pé ta ló ní ta ló ní National Assembly?
Dáhùn sọ nìyẹn.
Ṣe rí bàbá tó sọ àwọn ọ̀rọ̀ kan o, irú wọn, gbogbo àwọn establishments, organizations tá a fún lẹ́ǹbàdàn, gbogbo náà sọ pé ó yẹ kán rí ipa wọn bàdàn, àwọn bíi NISA, àwọn bíi crane, àwọn bíi gbogbo wọn, bàbá mention ẹ̀.
Bàbá mention ẹ̀.
Wípé gbogbo wọn ló yẹ kán ní ipa tí wọ́n á kó.
Nípa
Nípa development.
Development Ìbàdàn.
Ẹ̀ kàn lè
Because pé wọ́n kàn wá, wọ́n gbalẹ̀, wọ́n dẹ̀ lọ, wọ́n dẹ̀ ṣe tó wù wọ́n.
Ẹ̀ máa ṣe tó wù yín. You need to contribute to the development.
No, Ẹ jẹ́ ká wo nǹkan kan. Àwọn wo ló dàbí pé ipa wọn ò tó tàbí wọn ò nípa kankan?
Àní ẹ má jẹ́ àṣọ, bàbá ti make a statement.
Bàbá ti generalize ẹ̀.
Generalize ẹ̀.
Ká ipa tẹ́lẹ̀ wọn ti kó tẹ́lẹ̀, tí Ìbàdàn fẹ́ ni bàbá sọ.
Ok, yes, ok, ó lọ bẹ́ẹ̀.
Bàbá tún wá sọ̀rọ̀ kan pé àwọn jọ Olúbàdàn lẹ̀ Ìbàdàn kì í ṣe lórí ọmọ Ìbàdàn nìkan o, lórí gbogbo ọmọ Yorùbá àti gbogbo ẹ tí gbogbo ọmọ, gbogbo èèyàn tí bá jẹ́ èèyàn tí bá ń gbé Ìbàdàn.
Kí lè fẹ́ mú jáde bẹ́ẹ̀?
Dákú.
Sọba ọba pé méjì, ọba pé méjì ni.
Dákú ká lọ́mọdé olóyìn.
Sọba pé méjì lù ní.
Ní ọba kan náà là ń
Haúsá tí ń gbé Ìbàdàn, ọba wọn nu.
Àwọn náà
Ìgbò tí ń gbé Ìbàdàn, ọba wọn nu.
Kò sọ̀rọ̀. Àwọn náà ṣe ń dìbò.
Ọba Àgùn, ọba Àgùn tí ń gbé Ìbàdàn, ọba wọn nu.
Kò sí Ọ̀hánáṣe ń dìbò Ìbàdàn. Kò sí
Ìjẹ̀bú tí ń gbé Ìbàdàn, ọba wọn nu.
Ẹ dúró náà.
Ìkìrun tí ń gbé Ìbàdàn, ọba wọn nu.
Kò sí emir of kìnnì kan.
Ọ̀yọ́ tí ń gbé Ìbàdàn, ọba wọn nu. Ifẹ̀ tí ń gbé Ìbàdàn, Rasídì Adéwọ̀lú Ládọjà lọ́ba wọn.
Ọba wọn nu.
Kí ni yẹn? Kí lẹ fẹ́ mú jáde bẹ́ẹ̀? Kí lẹ fẹ́ mú jáde?
Ìlú pé méjì, tọba làwa ó ṣe.
Ṣé wọ́n ní tíjòyè làwọn ṣe?
Ẹ gbọ́ tí mo sọ.
Ètò ìmọ̀.
Ẹ wà débi, ẹ wà máa jáwé yèlé ẹ̀ka lórí mi kan pé oníkìní kan.
Ọba kìíní kan kò sí tọ́jọ́ mọ́ Ìbàdàn.
No, are we saying are we saying pé Celtic cleansing lẹ wọ́n ṣe?
Ẹ má gbà lu ẹ gbà lu tiyín ni.
Are we now saying?
No, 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 I don't like it.
Ẹ dúró náà.
Please.
Withdraw that statement.
Please, I don't like it. Withdraw that statement.
Withdraw that statement.
I withdraw it.
No.
Better.
We don't like that.
I withdraw it.
We are talking about what is right and we are talking about what is just.
Ẹ jẹ́ kí n gbé wa bá.
Àdébíwá ni wọ́n ni wọ́n ni wọ́n ni wọ́n ní
Ṣé mo pé ọ̀hánèsè lọ, ẹ jẹ́ kó gbé lọ. Ṣé mo pé tí dispute bá wà, wọ́n máa ń lọ sọ́dọ̀ ara wọn. Kí wọ́n lọ
Ọ̀rọ̀ dispute kò lè lè wọ́n lè ní leaders láàrin wọn.
Ah, ni wọ́n mọ̀, ah, ni wọ́n mọ̀, ah, ni wọ́n mọ̀ ní leaders.
Mo béèrè pé mo ní, how are they going to protect their interest?
By associations, by associations ni.
Good, ẹ ti get ẹ sí ṣe pé wọ́n máa ń.
Associations ni.
Cultural kìíní nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ok.
Ká máa jáwé oyè lé ọ̀kan lórí Ìbàdàn bí tó bá wà, kó máa ní òwò ọba Ìbàdàn, ọba kìnìún kan.
Ọ̀hánèsè.
Ṣé ẹ ń gbà nílùú tìyín ni?
Emir o.
Let's talk to kìnìún jòlè tó kàn sọ kìnìún sọ̀rọ̀ ẹ o.
Ẹ fi wèrè wèrè fún, ẹ fi wèrè wèrè.
A fi wèrè wèrè fún ẹ.
Ìbàdàn ṣẹlẹ̀ ní ìṣàlẹ̀ Ìbàdàn ṣẹlẹ̀.
Ìgbà tó gbé wèrè wá ni.
Ìgbà tó gbé wá.
Tí ọkùnrin yẹn náà sọ nìyẹn.
Wèrè rẹ ló mú wèrè wá.
Ọkùnrin yẹn sọ náà nìyẹn. Ẹ fi Ìbàdàn hàn, ẹ fi Ìbàdàn hàn níṣà.
Sọ ni pé wèrè rẹ ló mú wèrè wá.
Ó sọ tọ́ ní ìṣàlẹ̀.
Nígbà ẹni ẹlẹ́ni.
But but Nígbà tí mo wà ní Kano, kíní kan wà ní Kano ní Yorùbá, àwọn tó jẹ́ Yorùbá ní Kano, A ní ẹnìkan jẹ́ pé láwọn pè ní ọba Yorùbá when I was in Kano ní Yorùbá Road.
Wọ́n wà gbọ́ lórí wèrè wá.
Ṣé get it? How influence that person?
Ọba Yorùbá.
Ní ní Kano gbà yẹn.
Ọgbọ́n tí wọ́n sọ Máa gbọ́ tí mo lọ bá Yorùbá wọn kàn fún kẹ́kọ̀ọ́.
Ní within, kì í ṣe pé ó ní.
Kì í ṣe ọba of
Yorùbá of Kano.
Kano.
Àìrọ̀ o, wọ́n kàn choose ẹnìkan láàrin wọn.
Kì í ṣe Eze Ndigbo Ìbàdàn.
Mi ìmọ̀ bóyá kìíní ẹ̀gán
Kì í ṣe ẹ̀ma ọmọ of kìnìkan people of Ìbàdàn.
Irọ́. Yes.
So understand tí mo sọ sí, gbogbo wọn gbọ́dọ̀ wà tẹríba fún kábíyèsí ni ọba kẹta ní Ìbàdàn nílẹ̀ Ìbàdàn.
Yes, I think àwọn tiẹ̀ tó ti explain ilẹ̀ Ìbàdàn ju bí ẹ̀rọ lọ, but we thank God, we thank God.
Ọba àgùn tí ń gbé Ìbàdàn, ọba rẹ nu.
Ọba rẹ nu.
Tí ọba tí Ọlọ́run padà lu ẹ.
Mo ti gbọ́.
Jẹ́ abẹ́túkẹ́kẹ́ gbọ́ kínní kan o.
Kí tó ni o.
Ọba eléyìí yóò láṣẹ o.
Ó láṣẹ.
Ah, wọ́n ní.
Ọba eléyìí yóò pàṣẹ o.
Yes, bẹ́ẹ̀ ni.
Mo sọ fún yín pé by January 1, kò sọba Ìbàdàn tó ṣe rí ọba wa Ìbàdàn, wọ́n give state address.
Ẹ sọ bẹ́ẹ̀ ni fún àwọn ọmọ
Ìbàdàn o, ẹ káàárọ̀ o, ó ní kí n kú ọdún. Wọ́n lọ lórí live radio and television tí wọ́n give ẹ̀ láti kí gbogbo subject wa àti aráàlú.
Láti fi kí gbogbo àwa subject.
Ọba eléyìí ó pàṣẹ.
Ọba eléyìí ó pàṣẹ o, ọba eléyìí ó pa àwọn aráàlú sọ̀rọ̀.
Gbogbo àwọn baálẹ̀ tí ń gbalẹ̀ ó lẹ̀, gbogbo àwọn ajagunbalẹ̀, gbogbo àwọn tí tó wà lọ́ba àgùn tó mọ kílẹ̀mù kọ́ mọ gbalẹ̀ ó lẹ̀ bí kò sáàyè mọ́ o.
Onísìnyẹn mọ́.
Ọba eléyìí ó pàṣẹ o, Ìbàdàn ó sì tẹ̀lé àṣẹ wọn.
Tó ṣe ká gbàgbọ́ lẹ̀ tó ti gbà padà.
A lè gba wọn kan o. Ilẹ̀kẹ̀
Àwọn ilẹ̀ tá ti gẹ̀ẹ́sẹ̀tì.
Ẹ bá ń bẹ̀ tẹ̀, ẹ bá ń bẹ̀ tẹ̀ láìpẹ́ láì jìnnà yìí, ilẹ̀kẹ̀ ó kún ààfin.
Wọn àwọn òdàlẹ̀ kẹjọ wọn gbà.
Wọn á gbà lórí àwọn olóyè tí ń gbalẹ̀ kínní.
Ok, àwa tá a ra lẹ̀ legitimately, àwa bọ́.
Ẹ ẹ no, ọba eléyìí sọ bóúnjẹ kújẹ.
Àwa bọ́.
Kèsì ṣètà ìgbòho lọ tẹ́lẹ̀ mọ́ joyè tí ò sí lẹ́ o, ẹbí ọ̀pá débẹ̀ o, ẹ wo mọ́tò tí mọ́tò.
Mo rí, mo rí bàbá, mo rí, ẹ ṣe àrí bẹ́tẹ̀.
Ọmọ lọ bí 600 million.
Ẹ á rí bàbá.
Jẹ́ sọ̀túnmọ̀ ìdẹ̀ra fún ẹ.
Ok.
Ìdẹ̀ra means àlàáfíà.
Good.
Ìdẹ̀ra means justice. Ìdẹ̀ra means
Ẹnìkan ti tẹ̀ bí Ládọjà dé, ìdẹ̀ra dé.
Ìdẹ̀ra means kò sí yẹn jẹ. Ìdẹ̀ra means pé kò sí gbájú ẹ̀. Ìdẹ̀ra means pé kò sí, ìdẹ̀ra means pé kò sí jàgbà.
I am from Iragbiji, Osun State. But Ọba Rashidi Ládọjà is my king. As far as I am living in Ibadan, ó soríire.
Ìbàdàn, bó ṣe rí nìyẹn.
Yàtọ̀ sáwọn àwọn yẹ̀bùyẹ̀bù èèyàn kan.
Gbogbo ibi Bàbá, gbogbo ibi tí kálukú rí o ti wá.
Ẹ tí ọba nírú ẹni mọ iye ni. Ọba yíwá yóò ráyè wọlé ni. Lówó ní ọ̀nà tó sì. Àmọ́dé tó sì náà. Ọba gidi wúlọ́ wọlé.
Wọ́n ní invitation.
Ìdí ìpamọ́ ìtì aláyà gbọ́ta gbọ́. Nígbà tí ọwọ́ ẹ̀ bàjẹ́ nígbà bá bọ́ ni wọ́n ń lọ bàgbọ́. Tani jagun bí yọ.
Gbẹ́lẹ̀ kẹrọ kiri, àwọn ìlẹ̀kẹ̀ blue rẹ̀.
Ìdí ẹ̀wà mọ̀ ní pé àwa lè fi mí.
Ah, bẹ́ẹ̀ ni, ẹ kú ká mọ̀ mí mọ́.
Àwa lè. Yes, that is authority, abi.
Authority yẹn. Àṣẹ ló ń define who you are. Àṣẹ ló ń define horizon èèyàn níbi tó lè náwó dé.
Bíbélì ni where there is a king, there is an authority. Yes, bí tó bàbá wà ní.
The word of the king is power.
Yeah, it's power.
Wọn sọ pé the word of any other person. The word of the king is power.
Irọ́, king. Ọlọ́run ọ̀nà, Ọlọ́run ó fi ọ̀nà sórí wọn.
Sórí wọn gan.
Yes.
But over time, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ti sọ that.
Òṣèlú ni.
Wọ́n ti sọdún gan.
Òṣèlú ni àti owó. Àti pé ṣe pé emergency wọn.
It could be, magba, it could be many factors. Ó lè jẹ́ òṣèlú, ó lè jẹ́ owó. It can be the arrogance of people that are saddled with the mandate to oversee them. Wọ́n dẹ̀ mọ̀ pé privilege ni, even though given as a right under the constitution, was a privilege.
Sáwọn tó surround wọn nìkan tẹ́yìn sọ.
If you go through the pre-colonial time and the position of the Obas and the post-colonial time and the position of the Obas and the new era táwa yìí now we position of the Obas, you will see a lot of anomalies tó ti ṣẹlẹ̀ and a lot of sacrilegious behavioural attitude of some people vested with power and authority tẹ́tí wà tán desecrate, tẹ́tí desecrate his stool yẹn.
Stool yẹn, stool yẹn. Ọba ti lọ jà kúkú lágbo lérí.
Not even ọba Àkùkù. I'm talking I'm talking about the third party.
No, ṣe pé ara yìí pé wọ́n desecrate stool náà nìyẹn.
Wọ́n Ọba Àkúrẹ́ nìyẹn.
Wọ́n desecrate stool nìyẹn. Mi ì tẹ ẹ̀rọ sábà rántí.
Àkúrẹ́ nígbà yẹn.
Ṣọ́ọ̀kì sọ̀sùn State, sir.
Àkúrẹ́.
Ah no, bóyá kẹ́ ẹ padà lọ sí lọ́dọ̀.
Ọ̀rọ̀ ìyàwó ẹ̀ bá.
Wọ́n ń ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wa.
Dèjì kan báyìí.
Wọ́n ń ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wa.
Ondo State.
Dèjì kan báyìí nígbà yẹn.
Wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ yìí.
Wọ́n ṣe.
Ní wọ́n máa jà lọ́dọ̀ yìí. Wọ́n máa lẹ̀ wọ́n ní.
Mi wàá rò bọ́ ẹni jẹ́ sọ gan lo ẹ̀wọ̀n.
Ọba yẹn ò lẹ̀ wọ́n.
Ẹ̀ tó rà wọ́n pè wọ́n lánàá.
Wọ́n dìtò wọ́n dìtò wọn, wọ́n sì náà yẹn mọ̀tọ́ lọ jà kúkú.
Àwọn máa pé wọ́n máa Tó wọ́n bá tọ̀dọ̀ wọn tí wọ́n jalè tá à ń sọ lọ́wọ́ ni.
Wọ́n jalè.
Ṣọ́ọ̀bà tọ̀dọ̀ yín Wọ́n jalè,
Ẹ wọ́n jalè. Ó dà wọ́n pè ó dà wọ́n pè wọ́n lánàá, wọ́n gbé kọ́.
Ṣé wàá òkè? Sọ wá dàbí ẹ̀wọ̀n bí wọ́n mọ̀ receive call lọ́wọ́ ọbẹ̀ ń.
Ṣọ́ọ̀mù ẹ̀kọ́ rí sí kọ́lẹ̀ wọ́n bẹ̀.
Ah, ṣé mọ̀ ni ẹ lọ bẹ̀, ẹ wá lọ sẹ̀wọ̀n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ní receive call.
Ó dẹ̀ pè wọ́n lánàá. Èmi ò mọ̀.
Àní wọ́n máa receive call, ẹ wá lọ sẹ̀wọ̀n lábúrò bẹ́ẹ̀ bá ní receive call. Ṣé ẹ rò pé lónìí?
Sọ àkọ́kọ́ tí kò yọjú sọ. Wàláhì Ìbàdàn ní lóòótọ́ o. Táyé kọ́rẹ́sì ọ̀kárí orin tó kọ. Ẹ but wọ́n àìjalè lọ́dọ̀ wa.
Àní ọba yín.
Fraud ni.
Ọba abo.
Ọba ọdún.
Don't you know it was a complete disgrace?
Ìyẹn lẹ́ múra sí, mo mọ̀ pé yẹn lẹ́ múra sí. Ẹ máa sọ ìbólúra wọn, ẹ fẹ́ ràn mí, mo mọ̀ pé yẹn lẹ́ múra sí. Èmi ò ní gbà fún ẹ. No, wọn owó wọn kówó jẹ o. No, misappropriation.
Àwọn àkówó jẹ misappropriation.
Huh?
All fraud ni.
No fraud.
Wọ́n tó fi Àyíníkẹ́ gbowó. Jẹ́ mọ́mọ́ ní gbogbo ẹ̀ lọ́wọ́. Àyíníkẹ́ ló fi gbowó.
Fáṣẹ̀ wo lẹ ní lọ́wọ́?
Àwọn paper, fake paper ló fi gbowó jáde. Owó tí yóò tọ́ sí wọn náà gbà jáde.
Ṣé kábíyèsí?
Ah.
Aláyélúwà ni.
Késà.
Ẹ kẹ́ Ìbàdàn lọ́nà sùn.
Késà aláyélúwà o.
Kí ni wọ́n?
Ah no, ó ṣe Imperial Majesty náà. Àwọn ọmọ yìí Imperial Majesty tó wà lọ́sùn.
Àwọn ìpínlẹ̀ tó wà lọ́sùn.
Oh, àwọn Imperial Majesty ni.
Àwọn aláyélúwà.
Àwọn mélòó ló wà nù ayé?
Lọ́sùn.
No, yeah.
Mẹ́ta ló wà lọ́sùn.
Okay, one.
Ọọ̀ni, Olúwo. Olúwo is Imperial Majesty. First class ọba ni.
Ọ̀ràngún ọ̀fìlàngán.
Ní ìrántí.
Ah, kábíyèsí rẹ̀ Ọlọ́run, Ọ̀ràngún gan.
Ní ìrántí.
Afa ìgòkú rẹ̀gìrẹ̀gì lójú ogun gan.
Mo gbé.
Babalọ́lá.
Babọ́lá.
Mo ń ṣàlàyé Mo ní afa ìgòkú rẹ̀gìrẹ̀gì lójú ogun.
Bàbá yín ni Babọ́lá.
Àwọn Imperial Majesty.
Mo sáà rántí Ọọ̀ni.
Àwọn ìpínlẹ̀ rántí bẹ̀rù.
Èmi rántí.
Olúwo náà first class ọba ni o.
Ẹni ò first class mi.
First class of Majesty náà.
Imperial Majesty.
Imperial kan ló wà.
Olúwo.
No.
Imperial kan ló wà ní state.
Imperial rárá o, Olúbàdàn Imperial ni.
Imperial làwọn náà nínú Olúwo.
Imperial wo ló tún Àbàdàn?
Aláàfin Imperial ni. Ṣọ̀ún Imperial ni.
Mẹ́ta lẹ́yìn, mẹ́ta lẹ́yìn níbí.
Tòótọ́ ni.
Mẹ́ta lẹ́yìn.
Méjì lẹ́yìn ní lọ́dọ̀ yín.
No, Ọ̀ràngún ọ̀fìlàngán, ẹ̀ka ọmọ tí Odùduwà bí náà. Ọ̀ràngún ọ̀fìlà is Imperial A ní Ọ̀ràngún ọ̀fìlà is Imperial Majesty tó wà kó àfà ìgòkú rẹ̀gìrẹ̀gì lójú ogun.
Ọmọ Odùduwà kí wọ́n fi ṣe. Ṣé ìwà òkè ẹ bá tẹ sọ̀rọ̀ rẹ̀ gún ọ̀rọ̀ ṣé wọ́n sọ̀rọ̀ àfà ìgùnkùn rẹ̀ gígé?
Níbo ni àfà ìgòkú rẹ̀gìrẹ̀gì lójú ogun?
Ṣé ọ̀dọ̀ yín nìyẹn, Babolá?
Babalá. Wọ́n para rẹ̀, ọmọ para rẹ̀.
Mo ṣáà mo wí ní láàárọ̀ yìí.
Ọ̀dọ̀ wọn ni Babolá.
Babalá nù. Mo wí ní láàárọ̀ yìí.
A lọ síbi speech governor.
Good.
A dẹ̀ lọ síbi speech president náà. Ẹ jọ president, okay, I don't want to.
No, ẹ fi béèrè béèrè.
Mi béèrè béèrè.
Èyí béèrè ó padà jáde lórí speech náà.
Ẹ jẹ́ àgbọ̀.
So we just want to x-ray the events holistically without bias.
Yes.
You understand?
Èwo lẹ rí báyìí?
Àmọ́ lórí bẹ́ẹ̀ mọ́ ga mọ́ lórí.
Ẹ já lọ ti governor náà. Tí president bá ti sọ̀rọ̀ tán.
Kò sọ̀rọ̀ mọ́.
Kò sọ̀rọ̀ mọ́, kò sọ̀rọ̀ mọ́, orin ló kù lẹ́yìn yẹn.
And what it means is the traditional, the succession,
Ok ti Ṣébi tí wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn ni? Kí ló dé? Kí ló tẹ̀ kí ọ̀rọ̀ governor?
the process is now sacro.
Ẹ dá padà sí ìpàdé.
Ló fà kí
Ah. Ó yá.
To all sons and daughters of Ibadan land, at home and in diaspora. Tẹ́ bá wo gbogbo crowd tá a rí and even coming from the airport, the excitement. Ó ṣe pé we must uphold our tradition.
Ìláyé gan so rẹ̀.
Ẹjọ ṣé kìíní ni?
And I also want to say
Ọjọ́ ni.
that today, all challenges associated with Ibadan traditional institution is now over and behind us.
Hey.
Hallelujah.
And what it means is the traditional, the succession, the process is now sacrosanct. We know everything about that succession. So, Àjàmọ́, Daddy, ṣé ẹ ti rí mi kí n wọ ìlẹ̀kẹ̀ àbí kíní wá sí ibi tá a ti jẹ Olúbàdàn? Ẹ mọ̀ pé I was here láti ṣe coronation fún 42nd, 43rd, and this is 44th. But mo wọ ìlẹ̀kẹ̀ lénìí torí pé ẹ má pè mí lọ́tùnba mọ́, ẹ má pè mí lóye, ọmọ ọba ní kẹ́ má pè mí sí.
Mákindé, sọ̀rọ̀ ẹnu ẹ, ayé òní mú ẹ sí múnimúni kì í má tẹ́gùn. Sọ̀rọ̀ ẹnu ẹ, ayé òní mú ẹ sí.
So I join. Well, let me also say this. History was literally made today. The president landed at Ibadan Airport, the first wide-bodied aircraft ever to land in Ibadan Airport. So ìgbà kábíyèsí, ó ti bẹ̀rẹ̀ sí ní máa tù wá lára àbí kò tí bẹ̀rẹ̀?
Àti sí airport tuntun. Tinubu ṣẹ́wọ̀n náà ṣó ń gbọ́, ṣó ń gbọ́, ṣó ọmọ olódò dẹ, ọmọ olódò dẹ, olódò dẹ. Àti sí airport o. Wádìí, wádìí, wádìí.
So I join Oyo State government, sons and daughters of Ibadan land, láti kí kábíyèsí tuntun. Ìgbà yín á tù wá lára o. Your time will bring peace, progress and prosperity to Ibadan land and to Oyo State. Thank you and God bless you.
Ọba tí ìjòyè náà ń sọ nílẹ̀ yìí o, wọ́n ní kí Àkànbí Tinubu, Tinubu alákànbí o, ọkọ̀ senator ó ṣe.
Ẹ má ti lọ bí. Kí ni pa á lẹ́rìn náà? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọ̀dà.
Ọ̀dà, orin yẹn náà ní pa á lẹ́rìn.
Ẹ má lọ bí orin mọ́.
Ah, lọ bí orin mọ́ rárá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ah, lọ bí orin mọ́. Let's go to content. Let's go Let's go to the governor's content.
Which of the content? Okay.
Tó ti yá ni.
Ó yá.
Wọ́n ní daddy àjàmọ́, daddy wo?
Kábíyèsí.
Ìjà wo? Ọ̀dẹ̀ jí ń gbé báyìí. Mo rí lè rí, mo rí nǹkan kan nípa Excellency Engineer Ṣèyí Mákindé fún wọn láti cut short ti leave tán wà láti wá. It's a very good honour because n tó ń fly nígboro ni pé ó ṣe ṣe kán mọ̀ sí níbi inauguration.
Mi ò gbọ́ yẹn.
Níbi èmi gbọ́, mo gbọ́ débẹ̀, but by and large wọ́n yẹ Ìbàdàn sí, wọ́n yẹ Ọ̀yọ́ State sí, wọ́n cut short ti holiday tán wà, wọ́n dẹ̀ wá sí ibi coronation. Now, nínú nǹkan tí wọ́n sọ, mo tún like nǹkan kan pé bó jẹ́ ṣe pé òyìnbó wọn is 60/100, wọ́n bá jẹ́ kí Yorùbá pọ̀ nbẹ̀, torí pé àwa tán bá sọ̀rọ̀, typically ó yẹ ká gbé àṣà wa lárugẹ jù. Kódà tí èbó ò bá wáyé nínú gbogbo nǹkan tán sọ, kò mí ìpè wọn gbóyìnbó.
Àwọn strangers wà ń bẹ̀.
Ṣé rí ti stranger yẹn wọn Àwa ni wọ́n kò sí
Àwọn foreigners.
Because of the international community.
Bàbá, ẹ máa
Ṣe é kò sí tó burú báwọn bá sọ òyìnbó?
Ah, kò sí tó burú.
Olúbàdàn ti ó ti ṣe justice to it láti sọ Yorùbá.
Excuse
So it's government.
Government ni wọ́n.
Official language is English.
Ẹ máa gbọ́ ìta ń ṣe níbẹ̀ yẹn lọ mi mọ international community lè wà, honestly speaking, especially people from Cuba, wọ́n lè wà ń bẹ́ o, wọ́n gbọ́ Yorùbá tí Cuba ní Brazil. Ẹ máa gbọ́ sà. Ẹ máa gbọ́ sà.
Haúsá wà gbogbo wà ń bẹ̀. Ẹ má jà á.
Ẹ jẹ́ pé jẹ́ mi lọ síbẹ̀. Mò ń wo program kan ní Brazil, mò ń wo lórí Yorùbá lẹ́nu yẹn sọ tó wà mí sọ pé nǹkan sọ.
Ebi kọ́ is a confined area ló ti gbọ́ program tó ń gbọ́ yìí.
Kì í ṣe Ṣé ẹ mọ ọdún tá à ń ṣe ni?
It's a confined area. Gbọ́dọ̀ ọdún ọdún àní máa gbọ́ It's for a limited number of people.
Bàbá wọn ṣe ọdún ìṣẹ̀ṣe lórí field. No, èmi ò gbà pé ó yẹ kí.
Èmi ò rò pé tí gómìnà ṣe bẹ̀yẹn wrong.
No, èmi ò lérò pé ó yẹ kó òyìnbó pọ̀. Mi sọ pé òyìnbó mo ní 60/100, èmi ò.
There's nothing bad in that.
The position you
Èmi fẹ́ kó ṣe wípé níbẹ̀ yẹn typically kò ń ṣe kábíyèsí nìkan ní ọkọ yẹn kan bá a sọ̀rọ̀ ní Yorùbá.
No, no, no,
It's alright.
It's alright, you have your right to your opinion.
Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Wọ́n wá ní daddy àjàmọ́ adúpẹ́ pẹ̀lú ọ̀rọ̀ airport, wọ́n tún make reference sí pé at least achievement ni. Mo dẹ̀ tún like wọ́n ní àwọn ti dọmọba láti òní lọ, wọ́n dẹ̀ láwọn olóyìn táwọn lórí àbí lẹ̀kẹ̀ wọn lórí, wọ́n ṣàfihàn wípé eléyìí o, tiwantiwa ni o, èmi mo ní bàbá mi o. Ìwọ daddy àjàmọ́ yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, daddy àjàmọ́.
Pásítọ̀ Abiodun Ridwan ní kẹ́ ẹ wo ohun tó kọ.
Daddy àjàmọ́.
Níta Abiodun Ridwan kọ ní kẹ́ ẹ wo.
Daddy àjàmọ́ mímí wípé bóyá nǹkan kan wà nílẹ̀ tẹ́lẹ̀ ṣe get ẹ̀ sí ìṣesẹ́ rí. There are things tó yẹ pé èèyàn lè bury within stomach téèyàn ò ní bring it to the fore, ẹ understand, especially that kind of word. Èmi wò pé kò yẹ kán lóru that kind of word wípé daddy àjàmọ́ kò yẹ kó come to, even if there is anything, you don't bring such a thing to the fore.
Number one, let me start from where you ended, or to round up. The word "daddy Ajamoye" is a very good word to mo like because it's already in the open. Kò ń ṣe, it's an open secret wípé rift àbí gbọ́nmi sí omi tó fẹ́ wà on the chieftaincy kìíní ní Ìbàdàn, tí ó jẹ́ pé everybody has to bury their ego, and at the end of the day, tó jẹ́ pé wọ́n jẹ́ kí peace reign. So you understand? Kò sí, it's a open secret pé even láàrin àwọn tó jẹ́ ọba ọba gan, àárín wọn ògún tó jẹ́ pé àwọn kan support ilé, àwọn kan support ilé, tó jẹ́ pé it nearly went into something else. You understand? So for the governor to say pé àjàmọ́, which ká pé wọ́n ìgbà tán ti gba adé, tán ti gba gbẹ̀nìjà ti parí, tán ti gba adé ti bí tán ní kan gbà, tán ti go back to another way of ascending the throne, ìgbà yẹn nìjà ti parí. Oye dúkùú lè wà nínú o, but right there tí peace ti reign, ìjà ti parí nìyẹn. So for the governor to come and pé àjàmọ́, I give it to him. He epitomizes the king himself because Ọba Ládọjà is humility personified. So you understand? He has that high level of humility and respect for others, and that is exactly what the governor did in our statement here, and I love him for that. Àjàmọ́ yẹn is a depiction of the kind of humility tí wọ́n bíà, tí wọ́n dẹ̀ tún fi lè recognize ẹ̀ pé, look, we seek for peace. What has happened has happened. It is not to demean anybody, it is for the progress. He said that. Then number two, ó ní wípé I also love his courage and the way he made it know pé ọmọ ọba ní gbogbo wa. Are you getting what I'm saying? If you look at that word connotatively, deep in meaning, very pregnant of meaning, it's a sign of submission, because even though I'm the governor, I'm giving you the office, staff of office, ọmọ ṣì ni mo jẹ́ fún yín.
Lábẹ́ yín.
Abẹ́ yín o.
Meaning that ẹ máa fún mi l'advice o.
Àṣẹ yín àṣẹ yín sì, well, that is what it means. Ọmọdé máa ń tẹríba fún bàbá, and for him to have said that is already another kind of humility that is being projected from him. Ọmọ ọba náà ni mí. It goes a long way for somebody to willingly submit himself to your authority or to your lordship or to your status or position. But don't forget pé gbogbo apátápátá, it is the position tá a mú ló fún wa ní authority kankan ṣe.
Tá a wà, bẹ́ẹ̀ni,
Without that position, you will not be where you are. Even the kingship we are talking about.
Bẹ́ẹ̀ni, torí pé Torí stool yẹn ló sọ wọ́n Yeah, it's true.
understand tí mo sọ? stool yẹn ló fún wa ní the authority. So for him to have said that, I give it to him. You understand what I'm saying? I give it to the governor for that. Then number three, you said something pé wọ́n cut short ti holiday because pé o dúpẹ́ lọ́wọ́ wọn.
Journey wọn, yeah,
It's his responsibility. He saw it as a honour. Ah, wọ́n ní cut off kí ni? He saw it as a honour. He saw it, kò ṣeé ṣe kí gómìnà má present bẹ́ẹ̀ ṣọ́fẹ̀ẹ́ wọ́n bá dẹ̀ mọ́ ni. He saw it as a honour. This is his home. He love his country, he love his home, he love his city, he love the king, he love the stool. So he saw it as a honour to be there. Èmi mọ̀ pé wọ́n débẹ̀, èmi ò gbọ́ pé wọ́n ní bóyá wọ́n ní wá. No, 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 mi gbọ́, mo mọ̀ pé wọ́n máa wá because it's a honour to him, great honour to him láti jẹ́ pé àwọn náà fún Olúbàdàn ní Ọ̀pá.
Ọ̀pá.
So and then if you look at the airport thing, ṣe olórin yẹn kàn fẹ́ bàǹkà jẹ́ ni olórin ìkùlà, ta ló ní fún ọ ní authority airport? If the federal government doesn't support the airport, nothing will happen.
Kò lè yé olórí, kò lè yé olórí bó ṣe yá wa
You understand? Level of
Ara what do you mean? Tó lórí ọ̀kàwé ni, ẹ mọ̀ sọ yẹn o.
No, kò lè yé wọn débi. Ah, no, mo mọ̀ pé ilẹ̀ ṣe nǹkan tó wà máa ṣe sọ fún wípé no.
So you should, I think you should pé ààrẹ olódò idẹ adúpẹ́ fún airport wa pé àti iṣẹ́ takuntakun tí gómìnà wa ń ṣe, gómìnà ẹ ṣe nǹkan kẹ́ gbọ́.
Kò lè yé wọn That appreciation ló yẹ kó jẹ́.
Ẹ má kọ, ẹ má kọ.
No, jáde parí ẹ náà ni pé
Nípa adúpẹ́ ṣàgbọ́n fún iṣẹ́ tí gómìnà, you recognize the federal government, especially the position being held by the president, for ensuring pé wọ́n create enabling environment for our governor to thrive and be able to achieve that.
International Yeah, that is Yes.
You understand? So when olórí now we going to say pé
Kì í ṣe bó ṣe kó position ọ̀rọ̀ yẹn Kò yé
no, he doesn't understand it. He doesn't understand it. And that is what pé for everything tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ mọ́ àwọn tó understand situation yẹn to anchor it. Are you getting what I'm saying? Ẹ tó lè ba party jẹ́ láyé yóò ju MC lọ àtolórin. Are you getting what I'm saying? Party ni tá à ń ṣe lánàá yẹn. Party ni, is a party. Look at the crowd from Mopo to Idi Arere. Have you ever seen it before?
Ó ṣẹlẹ̀ rí.
Tó ṣe lọ sí mọ́lẹ̀. Have you seen it before? Down to Ayẹyẹ, down to Bẹ̀yẹ̀rúkà and everywhere. Look at the mammoth crowd. It has never happened.
Èrò wà.
Why imagine kí irú èèyàn yẹn, kí kẹ́nìkan á mọ̀ fi tirú èèyàn yẹn ṣe wọn, àwọn tó tẹ̀lé wọn yẹn, ẹ kẹ́nìkan wá ní inú òun ò dùn sí candidate kan o, Ìbàdàn mo fẹ́ kọ́ mọ́ lọ, ẹ̀kọ́ ayé candidate yẹn ti bàjẹ́. Ọ̀gbọ́ mi, ọ̀gbọ́ kò yé ọ.
Ìwé yìí tí ìwọlé o.
Ọ̀gbọ́n mọ́ wọlé.
Ẹ jẹ́ ń wọlé o.
O lè wọlé léyìí so.
Kí ló fẹ́ wọlé fún?
Wọ́n sọ nǹkan kan.
Ẹ má sọ̀rọ̀ yín lọ́jà rẹ.
So mo imagine, look at the time tí ọba Rasheed Ládọjà tó ń sì jẹ́ former governor, tí wọ́n sọ pé lágbájá báyìí ni ẹ dìbò fún o, ṣé mo gbà sọ pé kò yẹ kí ọba máa wọnú politics ìgbà yẹn, wọn tí ìjọba Nígbà yẹn.
nígbà yẹn.
So understand, look at the way people change. Look at what brought him, kí lórúkọ governor yẹn, is it Ajimobi? That brought him there. You understand what I'm saying? So you are looking at a situation whereby the word of the king is power.
Bá a ṣe sọ lẹ́ẹ̀kan.
But it's not like the word of the king is power.
Power ni.
You don't pàápàá a king tí ó wà vested with humility, with respect, who submit himself to his people, who people identify with ìdẹ̀ra nípa ayé wo da pẹ̀lú eléyìí.
Submissiveness,
Ta ló lè bẹ́ẹ̀ tí ayé ò ní dárin?
Kò sí, kò sí.
You give it to that ọba. So I give it to the governor for, I mean, fault the governor in anywhere lánàá yẹn.
Ah, no, ibi That's the only area tí mo kàn rí
I don't fault the governor. Everything he did, everything he did yesterday was bam, was beautiful. His speech recognizing everyone that is there, his speech recognizing the Kabiyesi himself, his speech recognizing the president for coming and all the governors in the southwest for coming and all the royal fathers that were present, even though most of their names are not mentioned. So because he stood on existing protocol. So I think I love him. I love him. I love the governor for, and then ta ló gba gbogbo yìí jù?
Governor.
Governor ló gba gbogbo yìí jù náà.
Governor ni, governor ni.
Are you getting what I'm saying?
Ah, ẹ mú mi rántí.
Ló gba gbogbo yìí yẹn jù, even though the glory, the ògo, you see, if you see the beauty of the king, the glamour that surrounds the throne, so what the glamour, the splendor of kingship was on Ọba Rasheed Ladoja yesterday.
aura yẹn. Ladoja,
But if you now go back to look at, okay, who Who can we now see as a progenitor of this splendor and everything? It's for the governor.
Governor, governor.
So we give it to the governor for that. Oyo State, nípa tí wọ́n ní from yesterday, if anything has happened, it comes from the governor.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni, àwọn ni.
The architect of the security, if anything happen, it comes from the governor.
Bẹ́ẹ̀ni.
And he blame anybody, he won't blame any commissioner.
The security, everything ló dẹ̀ ló dúró dáadáa.
So you understand? I think it's worthy of emulation. But apart from that, I think there should be a way for checks and balances. How do I mean by that? About the fún yàn, no matter how much we trusted you or how much we believe in you, No, you must find a way to cross check whether iṣẹ́ yẹn lọ déédéé àbí ò lọ déédéé.
Kéèyàn deliver iṣẹ́ yẹn, àbí?
You understand what I'm saying? Bí ọ̀rọ̀ ọba ti jẹ́ authority, lọ́rọ̀ gómìnà náà jẹ́ I remember a governor I once worked with, ló bá kàn ní lọ títí tó ní, "Ah, obìnrin, ẹ fún obìnrin ní 3 million."
authority.
Kò débẹ̀ mọ́.
Wọn kò jáde.
Àwọn bó ti sọ jáde yẹn, àwọn tó máa fún ti ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n ní yọ ọ́ lẹ́nu ẹ̀, wọ́n ní fún 2.5, wọ́n ní fún ní two point two, wọ́n ní yọ administrative charge inú ẹ̀.
Àmẹ́sẹ̀ tí wọ́n lọ ṣiṣẹ́. Wọ́n kó yẹn lé
Bí gómìnà yẹn ti sọ yẹn, it is fulfilled. Àwọn tó máa take care, wọ́n ti ṣe. It's like wọ́n ní ọba centurion yẹn, nígbà tó rí kinní,
Jẹ́ ó sọ fún un kò ní kó wá.
ó ní kò ní kò wá, ó ní sọ kìkì ọ̀rọ̀ rẹ, ó ní yóò sì ṣẹ.
Sọ̀rọ̀ jáde.
Ó ní centurion lòun, ó ní tó bá ní go, it go, tó bá ní come, it comes. So the same thing is the one of the king. I think when responsibilities were given to people,
Ká tó máa lọ ṣe supervision, torí àmọ́ àwọn míì tí wọ́n lè wọn.
you there should be a way to say, okay, how far, àwọn wo lẹ fi síbẹ̀, even though you have designated it, there is a need to check.
Kéèyàn tún wo ibi tí coach ti wọlé nù.
Because if anything irú wèrè ní wèrè yẹn nísìn, it still bounce back on the whole.
Bẹ́ẹ̀ni, gbogbo event yẹn àtẹni tí wọ́n fún wọn lórí ọ̀fẹ́ pé kó máa bọ̀ wá.
Still bounce back.
Ẹ ṣeun. Èyí tẹ̀mí rí bí ọ̀rọ̀ governor ni pé tí mo mú gbogbo ìyókù tẹ̀ ń sọ yẹn gẹ́gẹ́ bí ọmọ Ìbàdàn, a ní reason láti pàtẹ́wọ́ fún wọn pé wọ́n cut short holiday wọn.
This is responsibility.
Kò sátẹ́wọ́ kankan fún yẹn.
Dandan nìyẹn.
Tọ́lá àwọn wọn mọ́jọ́ kí wọ́n sì tó lọ sí holiday, wọ́n ti mọ́jọ́. So oúnjẹ wọ́n láti ti prepare fúnra wọn pé àwọn ó padà wálé kó tó di ìgbà yẹn, tọ́rọ ọmọ Ìbàdàn, ojúlówó ọmọ Ìbàdàn ni wọ́n. Wọ́n sì mọ̀ pé àwọn ó padà parí ìjọba, Ìbàdàn sì ní kó Ìbàdàn. Wọ́n sì mọ irú bí bàbá Ládọjà ṣe jẹ́ pẹ̀lú Ìbàdàn àti ipa táwọn náà kó nínú ìwọlé àkọ́kọ́ wọn láti di gómìnà fún wọn láti má wà.
So
Kódà kí wọ́n má jẹ́ gómìnà, tí wọ́n bá wà l'abroad, with the relationship, wọ́n á wálé láti wá bá wọn ṣàjọyọ̀.
Ó yẹ ká gan wálé. Wálé,
Àbí bò ní?
Yes, I understand that.
Bẹ́ẹ̀ni,
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ irú ibi tẹ́ ẹ ti wà lẹ́lẹ̀ mọ́ pàtẹ́wọ́ fún yẹn.
Àrí. Àwọn ló lójú wọn, ó ti yé mi.
Àwọn mọ̀ Ìbàdàn. Àwọn mọ̀ Ìbàdàn.
Àwọn náà sọ lẹ́ẹ̀kan.
Wọ́n mọ̀ Ìbàdàn. Wọ́n wà ńbẹ̀.
Ẹni kò sí pé wọ́n padà bọ̀.
Ẹ tí mo wá pàtẹ́wọ́ fún jù ní ọ̀rọ̀ gómìnà ni pé gómìnà ò sọ̀rọ̀ òṣèlú rárá.
You know he did not.
Wọ́n sọ. Ọ̀rọ̀ òṣèlú ò wáyé.
Ṣé wàá rí disappointment báyìí? Àìsọ̀rọ̀ òṣèlú wọn gan ní dùn mí. Àìsọ̀rọ̀ òṣèlú wọn ni wọ́n fi ṣẹ̀ wá.
Bó.
Ṣé wọ́n wá fọ̀rọ̀ òṣèlú sí olórin lẹ́nu ni?
No, olórin ló ṣe tiẹ̀ o.
Ah.
Irọ́, pásítọ̀. Bí correction yẹ kó wáyé.
Olórin ló ṣe tiẹ̀ o.
Bó o ní gómìnà ṣe lè ṣetán láti ṣe dáadáa báwọn pẹ̀lú dúró adúró owó òun, pẹ̀lú gbìyànjú wọn, tó á jẹ́ pé àwọn kan ń jó sí orin tẹ́ ń complain sí yẹn tán jẹ́ kọmíṣánná wọn náà.
mo like ọ̀rọ̀ tẹ́ sọ yìí o.
Wọ́n jó sáwọn orin yẹn. Ẹ̀ sycophancy ni o. Ẹ jẹ́ ìsọ fún yín o, gbogbo ẹ̀ tẹ́ńtọ́ ẹ̀ sycophancy ni o.
Ẹ lè torí sí conclusion bá wọn.
Farabalẹ̀ o. Sycophancy ni ìbàjẹ́. Ṣé wò síta ni tọ́pọ̀lọpọ̀ wọn máa sọ̀rọ̀ gómìnà bí o ti ṣe kinní kan tó yẹ pé wọ́n wà bẹ́ẹ̀, wọ́n máa jójó kinní. Sycophancy, you see, ẹ the more you see, the more you look, the less you see o.
the less Abracadabra.
Sẹ́ni àwọn tó ń jẹ́ tẹ̀sí kinní, àwọn kan fẹ́ gómìnà rí wọn ipe wọ́n ń jó sí orin ọ̀tá. Ó yẹ kí gómìnà kan sanction wọn sọ́tẹ̀ ìmọ̀ràn yín wá fún.
Ṣé mo náà yín ká wọ́n sọ̀tẹ̀ bí ni?
Sọ̀tẹ̀ bí ni. Ó yẹ kí sanction gbogbo wọn, ìjọ ẹni tó jó wèrè sí wèrè.
Àwọn tí kì í ṣe gómìnà tí wọ́n láṣẹ tó àṣẹ gómìnà, àwọn sọ́dọ̀ṣèlú náà.
Ẹ wọ́n sọ́dọ̀ òṣèlú.
Personally, gómìnà ò dẹ̀ sọ́dọ̀ṣèlú.
No, nínú speech wọn.
Gómìnà sọ ó lè sọ̀rọ̀ òṣèlú bẹ́ẹ̀ tí ọ̀sẹ̀ tí Ó dẹ̀ sọ, ó dẹ̀ ṣe dáadáa.
Ó lè sọ, kò sẹ́ni tó máa mú wọn. He well.
Ó ṣe wá jẹ́ pé níbi entertainment lẹ́ẹ̀fi wá ba dáadáa tẹ́lẹ̀ lẹ́nu ṣe jẹ́.
I understand what you are saying.
Ah.
But you know.
Ẹ bọ̀, ẹ já lọ báyìí o.
Bó.
Tó bá ṣe yí pé ńgbà tẹ́ nìyẹn kọrin tá a dẹ̀ mọ̀ pé òṣèlú ló kọ, ìgbà tó fẹ́ give speech, there should be a way tó fi máa connect with pastor.
Ah.
Ẹ get
Gbogbo speech tí gómìnà give bẹ́ẹ̀ yẹn must be formal.
Àgbà ṣe bẹ́ẹ̀ yẹn. I must be formal. À ń ṣe
without any correction.
Ah.
Policy statement.
If there is anything.
Ọ̀rọ̀ ọba àṣẹ ni ọ̀rọ̀ ọba.
Inú ilé ni ó ti sọ.
Ibẹ̀ wọ́n sọ wọn ni olórin tó ṣe wò dáa, wọ́n fẹ́ di market ẹ̀ nìyẹn, wọ́n dẹ̀ ní fẹ́ ṣerú ẹ̀.
Tó bá lọ sọ níta bẹ́ẹ̀, wọ́n di market ẹ̀.
Wọ́n kàn lè sọ fẹ́ nìkan pé lọ sọ fún pé sọkúsọ ló ń sọ yẹn.
Ṣùgbọ́n tí wọ́n rán lè lọ́mọ ijó tí wọ́n bá débẹ̀.
Wọ́n ń jóná ni.
Wọ́n ẹ pé àwọn ọmọdé tí wọ́n fi pè é ó ti ń jíṣẹ́ tí ń ràn.
Wọ́n jóná.
Tẹ́ bá ń wá fọ́tò bíi tí kọmíṣánná kan ti ń jó sí.
Àwọn sọ ẹ̀.
Ẹ jẹ́ ká wo.
Ká lè mọ kọmíṣánná
No, ẹ jẹ́ ká jọ ẹ jẹ́ ká.
Ìlú náà ń jó sí kò sórin ìlú ni ìwọ lùlù fẹ́nu lùlù kò ní.
Ẹ jẹ́ ikùn jẹ́jọ́, ikùn jẹ́jọ́.
Ikùn ní.
Ẹ já lọ síbi ọ̀rọ̀ ààrẹ.
Okay, yeah.
Ṣé lẹ́yìn ìgbà tá a ti dìbò yan ààrẹ, ṣé wọ́n ti wá síbàdàn?
No.
Ok.
Láti 2023 wọ́n ti wá.
Àti ìwọ̀n Ìbàdàn.
Wọ́n ti wá.
Ok, ẹ já gbọ́ ọ̀rọ̀ ààrẹ.
Ahmed Tinubu.
Ó ṣe currency. Thank you, thank you, thank you. Mo rí sínú ọ̀fẹ́ làǹbí, àwọn náà ti dánwò Ìbàdàn àbí.
Ìbàdàn ní
Okay. All right.
Tọ́ba ti dé.
Without further ado, thank you, Currency. Ààrẹ orílẹ̀-èdè ló fẹ́ bá wa sọ̀rọ̀ yìí. Wherever you are, wherever you are, please, with a resounding ovation.
Ẹ̀rọ ti lọ́mọ Ìbàdàn ni sọ̀rọ̀ nìyẹn. You see, they should be conscious of what they will say in public.
No, no.
I think can public speaking. Excuse me.
Are they expecting only Ibadan to be there?
No, you don't consider.
Anybody ló lè wá.
Oh, get you can Ẹ sọ yẹn.
Mo get yín àníkún tẹ́m sí Everybody ló lè wá.
Ah.
Whether you are from Japan or anywhere, you have to be there.
Mo rí Shina Peller ń bí tó náà ti lọ́mọ Ìbàdàn àbí?
Sọ kọ́ mọ́ wa, ó tún wọ́n Shina Peter gan ló tún.
Àbí wọ́n fi Bóyá bí àbó irú jokes yẹn.
Shina Peller.
Ẹgbẹ́ yóò ṣe ṣàṣojú rẹ̀ ni. Wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà.
Okay, yes, nítorí ọ̀rọ̀ yẹn mean nìyẹn.
Ah, no. You see, public speaking is an art.
Yeah. Èèyàn máa lẹ́yìn No, That is it o.
Not everybody ló máa public speaking. It's not everybody. Ewé mi sè, ọ̀ lè fi mi sọ Yorùbá ní ìsìn kẹ́mi àtọ́jú ọmọ ọgbọ́n sórí sè, mo fẹ́ disgrace ara mi ni.
Ó ní rules Ẹ jẹ́ alẹ́ Alẹ́ lẹ́ ló.
Mo fẹ́ disgrace. Kí wọ́n á ní mo fẹ́ sọ Yorùbá, owó mélòó mo fẹ́ pa? Gbogbo èyí tí mo pa mí lè tún pa. Ọlọ́run.
Ẹ lọ àpá. Ẹ lọ àpá.
Ẹ àpapọ̀.
Ẹ tèmi Ẹ tó sọ̀rọ̀ yẹn, ó gbé ìbòjú Yorùbá lọ ni.
Kò yẹ kó.
Yorùbá òyìnbó ló máa ń sọ.
Òkè sí ìṣọmọ wa.
Ọmọ wa níbọ̀, Yorùbá òyìnbó ló máa ń sọ.
English ló máa ń sọ.
Ẹ, òyìnbó ló máa ń sọ.
Àpọ̀nlé náà fẹ́ fi ṣe. Àpọ̀nlé náà fẹ́ fi ṣe pé ẹ̀yin náà ṣe o, ẹ̀yin náà ṣe o, tẹ́ darapọ̀ mọ́ wa.
Ẹ tẹ́ wá bí o, Shina Peller o.
Àpọ̀nlé ló fẹ́ fi ṣe àpọ̀nlé.
Àmórí Shina Peller ń bí, ẹ̀yin náà ti dọ́mọ Ìbàdàn àbí?
Ẹ̀yin náà ti dọ́mọ Ìbàdàn yẹn ni ọ̀rọ̀ coinage yẹn rọ̀. Àpọ̀nlé ló fẹ́ fi ṣe. Àpọ̀nlé ló fẹ́ fi ṣe. Àpọ̀nlé ló fẹ́ bí sẹ́gbẹ́ mo rí fẹ́ mi bí sọ̀rọ̀ dọ́mọ Ìbàdàn, àmọ́ ìpè sọmọ Ìbàdàn tẹ́lẹ̀.
Ẹ ní sọ̀rọ̀ náà sọmọ Ìbàdàn.
Ẹ máa gbọ́, ọmọ Ọ̀yọ́ State ni gbogbo ẹ bá wà lọ́yọ̀ State ló wà Ìbàdàn. Kò sẹ́ńtì ọ̀pọ̀ lẹ́bàdàn ní wọn.
No, ìyẹn nìkan.
Kò sẹ́ńtì Ìbàdàn tó wò dàgbà.
Kábíyèsí sọ Kábíyèsí sọ fún ààrẹ gan.
Ọ̀pọ̀lọpọ̀ dàgbà.
Ibi àwọn náà ti
Kábíyèsí sọ fún ààrẹ gan pé ibi ilẹ̀ ti fẹ́yàwó yín, ó sì gbè yín dáadáa.
Kò wá sílùú tí
Ọ̀pọ̀lọpọ̀ wọn, Ìbàdàn ló wó wọn dàgbà.
Ìbàdàn olówó wọn dàgbà o. Ìbàdàn olówó wọn dàgbà o.
Kò sí gbogbo.
Kì í ṣe representative là ń sọ, kò sẹ́ni tí ò gbé bí ẹgbọ́n tó gbé bí tá dorí tá wà lókè yìí ló gbé
Kí ìyàtọ̀
Wọ́n tàbàdàn kọjá.
láti gòkè. Kì í ṣe representative pé wọ́n yẹ̀yẹ̀ wá fúnra ẹ lórí wá wọn ò representative anybody wọ́n lè wá bí fúnra ẹni.
Ẹni mi ní fún.
Any meaningful individual àánú ayé wọ́n mọ̀ gbà bí kọjá.
Tọ́jú ọmọ Nàìjíríà.
Honestly, mi ì ṣeré.
Yọ gbà Ìbàdàn kọjá.
Gbogbo àwọn tá a ní nínú ayé lónìí àgbà bí kọjá ni.
Nígbà tí Sultan àbí emir àbí Sultan náà ni tẹ́ wá sí mọ́ṣáláṣí Adọ́gba, tẹ́ ń sọ̀rọ̀ ní òní, tẹ́ ń sọ Yorùbá, wọ́n ní University of Ìbàdàn làwọn wà. Wọ́n láwọn ọmọ Ìbàdàn, wọ́n bá ń júwe agbowó, wọ́n ń júwe ọjọ́, wọ́n júwe fọkọ̀.
Gbogbo àwa tá a ní Ìdí tá a ṣe respect Ìbàdàn, gbogbo àwa tá a ní ìtumọ̀.
Don't be surprised o.
Honestly.
Kó tó wọ́n lọ jẹ́ criteria jọ̀bọ̀.
The organizer is not doing well at all. They score 3 over 10.
A kàn béèrè pé.
Kábíyèsí, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á máa pọ̀ sí i. Ẹ kú ọdún òní, ẹ kú ọjọ́ ìní. Mo kí gbogbo Ìbàdàn, ẹ kú ayẹyẹ ìní. Ìdùnnú la máa rí, ayọ̀ ńlá tí Ọlọ́run fún wa lénìí kò ní í di ìbànújẹ́. Ọgbà àwọn ọmọ yín náà aṣoríire, ìbàjẹ́ ò ní bá wọn. Ẹ ṣé, ẹ kú tọ́jú mi. Mo ti wá síbí sí Òkè Mọ̀kò pé ká ẹ dúró tì mí, pé èmi ló kàn. Adẹ ti wà ń bẹ̀. Ẹ ṣé o. To many of you here present again, today I'm honored and I'm very proud to give you the cheering news that the economy has turned the corner. There is a bright light at the end of the tunnel. Your suffering is a pain, a pain of a painful surgery. But it's now returned to the moment of growth and prosperity is awaiting us ahead. Thank you for your perseverance. Thank you for your endurance. Thank you for your understanding. Thank you. God bless you. God bless Oyo State. God bless the Oba.
Thank you, Excellency. The national anthem.
Ẹ mọ nǹkan tá a nídìí jù tí nǹkan bá le, a nídìí ọ̀rọ̀ ìtùnú. Nínú gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ, ẹ rí i pé ọ̀rọ̀ ìtùnú wà. Ibùn gan tí nǹkan bá ń ṣe ẹ̀dá gbà mú mọ́ra mọ́ wọrí ọ̀làdùn ọ̀kárẹ̀ sáfọkànbalẹ̀ kíni kíní yẹn máa ń jẹ́ bí n tí wọ́n encourage yẹn láti ní perseverance. Ẹgẹ́ jẹ́ sí the spirit of endurance yẹn a tún high sí wọ́n rí ibẹ̀ yẹn. Then number two tí mo tún rí níbi ọ̀rọ̀ president ni pé Àlọ́dẹ̀ nílẹ̀ Yorùbá, àlọ́dẹ̀. I assure you, tí mo rí ni pé
Àṣọ Yorùbá ló tún sọ̀rọ̀.
Mo ṣe I assure you ni mo sọ.
Àṣọ
So àlọ́dẹ̀ nílẹ̀ Yorùbá nínú ẹ̀sẹ̀ ń lọ yẹn náà, mo rí i pé ìtọ́ ìtọ́ dá lẹ́nu wọn, wọ́n dẹ̀ fún ọba ní accolade gan. Wọ́n rántí ìgbà táwọn jọ wà, gbogbo struggle ayọni ayọni adánipadà àti ìgbà táwọn jọ wà ní Senate. Ó fi hàn pé ẹni yìí Herodotus ni, is a father of history. Kò gbàgbé ibi táwọn ti ń bọ̀. Ẹ pé majority àwọn tá a ní lónìí tí wọ́n jẹ́ baby politician tó ṣe pé all they want is just money and what have you, tí wọ́n lè rí cut to history, ara tó kó bá wa débi tá a dé ni.
Ṣé ká sọ pé relationship wọn gan ló jẹ́ kí bàbá wa, ló jẹ́ káàrẹ́ wa?
No, tẹ́lẹ̀ iná ló jẹ́ kan wà. Ẹ rí i pé nítorí fi lè sọ pé
Ìyá ọ̀nà kábíyèsí náà, kábíyèsí náà.
Wọ́n dẹ̀ tún ọ̀nà Ìbàdàn land.
Ìbàdàn land.
Torí wọ́n mọ̀ pé ibi wọn ẹ gẹ́tẹ̀ ẹ já gbàgbé lórí ọ̀rọ̀ pé bóyá àjọ wa jẹ́ governor tàbí mi mo mí pé governor kìíní kan, senator, wọn ṣe yẹn, ṣùgbọ́n wọ́n ọ̀nà Ìbàdàn No, wọ́n tún rántí pé àwọn wá sí Macworld, pé àwọn sọ fún mi pé èmi ló kàn pé kẹ́ dìbò fún mi by way of wọ́n tún dúpẹ́ exactly lọ́wọ́ àwọn èèyàn pé ẹ ṣé.
Ìbàdàn land, Kì í ṣe pé wọ́n wá commission project.
Ṣé wọ́n mọ pàtàkì ìbò Ìbàdàn nìyẹn?
God bless you, that is it. Wọ́n mọ̀ pé nǹkan kì í síbi, wọ́n dẹ̀ tún mọ̀ pé tí wọ́n tún sọ yóò tún mú kí bò wọ́n tún kí ní 2027. So ní a fi sọ pé àbọ̀dọ̀ rẹ̀ yẹn tí ó kó jáde.
Ó dàbí pé bọ́mọdé bá dúpẹ́ orí àná yóò gbà mí.
Yóò wá gbà mí.
Ọmọdé nìkan kó àtàgbà gan.
Gbogbo nìkan bá dúpẹ́ nìsín.
Ìdúpẹ́ yẹn wọ́n fi ń béèrè fún 2027.
2027. Ṣé ní systematically tán sọ̀rọ̀ yẹn? Honestly, èmi gan, ẹ jẹ́ kí n sọ kankan fún èmi tí mo jókòó tí mo sọ̀rọ̀ yìí, mo ní another thought nípa wọn sìn pẹ̀lú tí mo gbọ́ yìí. Ọ̀tọ̀ ní pé kẹ́sì nǹkan kan gbẹ́ kí lẹ̀ wá ṣe, mo ti ṣe nìyẹn kí ní ẹ wo bó tó ṣe ra leader làwọn ènìyàn.
Wọ́n ní pain táwọn tó táwọn dágò yẹn, ó dàbí painful surgery.
Just so honestly, I think I love this.
Mo like bọ́n ṣe fi wéra wọn yẹn.
Mo tún like wọn the more. Mi ò mo máa ń sọ tẹ́lẹ̀ pé báyìí bọ̀, mo tún rí bí wọ́n ṣe sọ pé ṣé rí ìgbà mi wà àwọn aláṣẹ wa téèyàn bá rí wọn kẹjọ jókòó tàbí kéèyàn gbọ́rọ̀ lẹ́nu wọn pé ní àhesọ tàbí àwọn agbẹnusọ wọn bá sọ, èèyàn lè kó ẹ wo bọ́n ṣe sọ̀rọ̀ nbí. I'm so sure pé jẹ́ pé láwọn èèyàn wa tó wà ní media lẹ́gbọ̀n bá ní kẹ́kọ̀ọ́ kéní ọ̀tọ̀ ní táwọn tó kọjá de.
Ẹ ṣe, ẹ jẹ́ kí ọmọ Ìbàdàn náà sọ̀rọ̀.
Ok, èmi ṣe ọmọ Ìbàdàn mọ́.
Ará ni.
Ará Ìbàdàn ni.
Ará Ìbàdàn ni mí, ọmọ mi ń kọ́.
Àwọn ọmọ ẹ.
Ìbàdàn mo bí ẹ sí. Sára Ìbàdàn náà tó ní ẹ.
Wọ́n rìn wá tú ẹ̀yìn.
Wọ́n rìn wájú mi ní ẹ sáà mọ̀ gbọ́ sọ kọjá àti bá bẹ̀rẹ̀.
With all sincerity of purpose, I give it to the president. Ṣe relationship goes a long way o. Unlike circumstantial friendship tó máa expire when necessity expires. This is a relationship that is not circumstantial. It's a relationship that is based on solid friendship. Ẹ wo tí president sọ, wọ́n ní kábíyèsí náà ń pè wọ́n. Ààrẹ tó ń pe Olúbàdàn ní my friend, táwọn yẹn ti ń ta sí báyìí.
Lọ́nà ọ̀dọ̀ wọn ni ìyẹn ò
That's blasphemy.
Blasphemy ni. 70 years older pé my God, my friend, tani friend yẹn?
Friend ṣé kìí ṣe spirit of comradeship and love?
Comradeship Ẹgbẹ́ yẹn máa ń pè my friend.
Ẹnu elderly friend mọ̀ wá o.
Fara mọ́ yìí ọ̀rọ̀ yìí o. We are talking about tradition and norm. Bẹ́ẹ̀ bá dọ̀bálẹ̀ lè yẹn, àdọ̀bálẹ̀ lè tiwa.
Bẹ́ẹ̀ni.
So mọ́ gbọ́rọ̀ o.
Àwọn máa ń lòsò ni, they always do to.
Tí wọ́n bá lẹ́gbọ̀n láyé, kò gbọ́dọ̀ pé aláàbúrò mi mọ́.
By our tradition.
Bẹ́ẹ̀ni, tí wọ́n bá ní ìyá láyé, wọ́n ti di bàbá ìyá.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan kọ́ wa mọ̀ pé my friend.
Ẹ mọ̀ pé ibi tó ń ti ń bọ̀, Anambra má jìnnà síbí.
Ọ̀rẹ́ bọ̀ ọ̀rẹ́ oṣù wọn náà.
No, Anambra jìnnà. Oye, kò yóò bí fa, kò yóò bí o, níta ìsọ kò yóò bí o. Àlàyé náà kẹ́ ẹ ti sọ.
What is the essence of leadership? You ask people around you before you talk. You inquire about people's traditional norms.
That's an insult.
We don't take insult in this place.
So bó ti tó sọ yẹn, ó ti rí Yorùbá gan fín.
Àbí ó rí Yorùbá fín.
Ó rí Yorùbá fín.
Yorùbá òbí ti rí yín fín o. Láti pe Olúbàdàn ní my friend.
Ẹ dáàbò rẹ̀ rú bẹ́ẹ̀ yẹn o.
Àdàrú à ń sọ fáwọn èèyàn ni.
Ẹ ti dàrú bá o.
Ọmọ Ìbàdàn, òbí ti rí yín fín o. Yorùbá, òbí ti rí yín fín o. Ó ń pe orí adé ní my friend.
70 years older. The kábíyèsí imperial majesty.
My friend, My friend.
The president go pè ní my friend.
Kò sọ bẹ́ẹ̀, ọba ṣe close tó.
Bóyá mi ò sọ pé ṣé my friend, bóyá my brother ló pè.
No, my
My brother ni ó pè ní my brother. I thank my brother.
My brother My brother ṣì dá.
My brother. My brother, you stop that.
Mo ní ṣe my brother ṣì dá.
My brother wo ló ń da ní kábíyèsí?
Títí bàbá ẹ̀.
Títí bàbá ẹ̀.
Our father ló yẹ kó.
Ṣé ẹ gbọ́ nígbà tí Ṣé ẹ gbọ́ nígbà tí kábíyèsí sọ̀rọ̀?
Ṣé ẹ̀gbọ́n no man's land Ìbàdàn ni? No man's land Ìbàdàn ni.
Kábíyèsí, nígbà tí kábíyèsí sọ̀rọ̀, kábíyèsí ní
Wọn ti ẹ̀ tí àti ìgbọ́.
Kábíyèsí ní ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó ti fún yín o. Kábíyèsí rí bá sí president bẹ́yẹn.
Ẹ jẹ́ ká débẹ̀.
Torí pé kábíyèsí tó ń sọ̀rọ̀ yẹn.
Ọba ni wọ́n lórí.
Ọba ni wọ́n
Ẹ tó tún jà rẹ lórí everybody.
Mo like Yeah, mo
Ẹ dẹ̀ rí pé Tinubu gan, president gan tún wọ́n nà kábíyèsí.
Yes, wọ́n nà wọ́n.
À ń gbà wọ́n parí ọ̀rọ̀ wọn ní ẹ kú ìtọ́jú mi o, Ìbàdàn, ẹ kú ìtọ́jú mi o.
Wọn ní okú tọ́jú mi o, Rasheed Ládọjà.
Ẹ wọn ní okú ìtọ́jú mi.
My dear Rasheed Ládọjà, okú tọ́jú mi o.
Obi, you are forgiven.
Kí ló ṣẹlẹ̀ ní Paris?
Obi, you are forgiven.
So mi ò tí sọ̀rọ̀ ààrẹ tán. Ah, then the escapades, what they have done together, ṣe rí accolades tán fún kábíyèsí yẹn?
Ó pọ̀.
Ó pọ̀, and what it mo rí gbogbo pé is relentless effort.
Area jam.
Ó wà very relentless, then ó wà fearless.
Wọ́n jọ lọ through thick and thin.
Kábíyèsí wà fearless And then kábíyèsí wà humble. Humility. Ṣẹ́rí mọ̀tàmọ̀já la fi máa kíkanjú lójú ogun. Ṣẹ́rí tẹ́lẹ̀ bá juwọ́lẹ̀ báyìí fún kàmí kí ṣe pé nǹkan ju ọ lọ.
Irọ́.
Ẹ̀wọ̀n jọ́ta sọ inú ọ̀nà yìí.
Irọ́.
Èèyàn gíga, ẹ̀wọ̀n ọkùnrin nísìn, ó ga jùlẹ̀ kó lọ.
Orí kan bọ́dì.
Ó dẹ̀ fẹ́ mú nǹkan nulẹ̀, á bẹ̀rẹ̀ wọlé, kò ní kó á destroy lẹ̀kùn tó rí tiẹ̀. Ó dẹ̀ mú tó fẹ́ mú táwọn tó nàró padà ní. Ṣé understand? Humility personified.
Yeah, I love
Nǹkan tí mo rí sí president sọ pa kábíyèsí wa, honestly, ẹ má jà abáníkà máa sọ̀rọ̀ kábíyèsí lọ àníkù bẹ́ẹ̀ mọ́.
Ó dẹ̀ káwọn Káwọn tribe kọ̀ọ̀kan náà kan fún wọn láàyè kan náà sọ̀rọ̀.
It's an epitome of good leadership.
Ẹ get it? Mo ní pé káwọn náà, pé káwọn irú àwọn tó ti sórí rẹ́ńbì tí wọ́n wá from another side, tí wọ́n ti ní influence nìbàdàn, ìpè kápẹ́ wọn náà wọ́n wá síbẹ̀ kan fún wọn ní oore ọ̀fẹ́ láti sọ̀rọ̀.
Pé bí wọ́n káwọn Haúsá kan wá jó.
Káwọn náà wọ́n ti sórí rẹ́ńbì káwọn náà kan ṣe
bí káwọn Ìgbò náà jó, káwọn ṣèkìrì náà jó, káwọn ṣe kíní kan Time tí wọ́n ń bọ̀ kò ṣe irú time yẹn a lè spoil issue ní time yẹn.
everybody bẹ́yẹn. Bóyá máa ń sọ
Ṣé àwọn tí ò tiẹ̀ rí àṣàlẹ̀ wa gangan lò ní wọ́n mọ̀ lè àṣà Haúsá lọ, àṣà Ìgbò bí wọ́n ti ń jó?
Gángan orí sí ọ̀dọ̀ wa lò.
Ah, èmi ò bá tiẹ̀, èmi ò tiẹ̀ mọ tí n bá ṣe.
I love you.
Ẹ jẹ́ àmọ́ bóyá ká gba ìpè bíi méjì. Ṣé ẹ rí ẹ̀yin òbí, ẹ̀yin obedient, a ní ẹ má bú wa o, a sì bẹ̀ yín kẹ́ ẹ má bú wa, kódà a ní ẹ má bá wa jà gan, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Yorùbá ń bẹ̀, ẹ̀yin gan lẹ̀ mọ́ ń tọ́kàn, ẹ̀yin lọ̀rọ̀ òye rárá. Tó yẹ pé òbí ọ̀gbọ́ Yorùbá tẹ̀ sí súnmọ́ tó bá wọn, ẹ lọ ṣàtúnṣe àwọn ọ̀rọ̀ tó bá lè kó, tó bá lè fa tí ó tó yẹ pé tìtawà náà bá fún yín yóò dùn yín. Bí àwọn èèyàn ṣe máa ń jáde sórí social media tí wọ́n máa ń fẹnu àbùkù sọ̀rọ̀ àwọn ọba wọn, àbẹ̀yìn ẹ má mẹ́nu bà Olúbàdàn tí a o.
Kọ́mọ̀ dánwò láláì.
Ẹ má dán wo.
That's good.
Ẹ má dán wo. Ẹ má Olúbàdàn ó sùn lé ní mẹ́wàá ó ṣẹlẹ̀ o. Tí mo bá jẹ́ kòríkòsùn òbí tá a jọ ń sùn, tá a jọ ń jí, nígbà tọ́rọ̀ ti jáde náà lèmi àti ẹ ó ti bẹ̀rẹ̀ jà.
Ẹni waste time.
Kò sí tọ́rọ̀ ìfẹ́ gbọ́n kankan mọ́. Níjọ́ tọ́rọ̀ ti jáde náà láti bẹ̀rẹ̀ jà. Tó wá yẹ pé ẹ̀yin wá torí òṣèlú, ibi tí wọ́n ti bí yín ọ̀jọ́ yín lójúmọ́, ẹ̀yà yín ò nítumọ̀ sí yín mọ́.
How does
Ah, we have to tell them. Ẹ nítorí òṣèlú tẹ̀ ń ṣe, ó wá jẹ́ kẹ́ ẹ gbàgbé orírun yín, ẹ lọ ṣe kẹ́ ẹ padà wá bá wa. Ẹ mọ̀ pé ọmọ tó sọ lẹ́nu ọ sàpò yàkọ́. Àwọn kan sọ̀rọ̀ bí mo wá rorúkọ wọn, mo wá rí Yorùbá ń bẹ̀, ó kọ Yorùbá. Ṣé ẹ tọrọ orúkọ ni àbẹ kan forúkọ kan open Facebook?
Ó lè ṣe kéjúkú bàbá kálukú.
You should be ashamed. Ìtí ń dùn wáyé kọ́ mọ̀ dùn ẹ̀yin náà. Don't defend nǹkan tí ó wà defendable.
Àbí wọn ò wò wọn.
Ẹ Oríyọmí, a sì like yín o, ẹ wá sí irú nǹkan báyìí, má like mi.
Ẹdọ́ kí ni?
Báyìí pé torí ìyẹn ni má like mi, àwọ̀ ọ̀faramọ́ ń tóbi sọ.
And wrong.
Ó dẹ̀ ní àǹfààní àti ṣàtúnṣe àtúnṣe ẹ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Òun náà lè wá bàbẹ̀ kọ́ wá kí kábíyèsí.
Bẹ́ẹ̀ ni.
Kó dẹ̀ sọ̀rọ̀.
Ó tiẹ̀ wá kí ní tí wọ́n kí wọ́n lé.
Náà kó tún padà wá ni mo sọ.
Ó lè wá
Kó padà wá kí kábíyèsí pé ọ̀rọ̀ tí mo sọ́njọ́ ní omi nẹ̀ bẹ́ẹ̀ o, lọ́dọ̀ wa la ti máa sọ bẹ́ẹ̀ o, bàbá mi lẹ jẹ́ o.
Yeah, ó ṣe ṣe.
Ní wàá dùn àfàràmọ́.
Yes, ó ṣe ṣe.
Ṣùgbọ́n kẹ́ máa defend ẹ̀, kẹ́ máa mọ̀ pé we won't take that, please. Ẹ sọ fún wọn, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣòṣèlú, àwa ò folúbàdàn wa ṣòṣèlú.
That is it.
A sì fìbàdàn wa ṣòṣèlú. Kò sí ní tá a lè ṣe o béèyàn bá fẹnu àbùkù sọ̀rọ̀ Olúbàdàn o.
Bó ṣe rí nìyẹn o. Bó ṣe rí nìyẹn o.
O, àjàdíjú ni o.
Dẹ́jọ́ àwọn àwọn parents náà kan jọ irú àwọn tí ó wà níbi tó yẹ pé ilẹ̀ Ìgbò ni wọ́n ti wọ́n dàgbà, ó yẹ wọ́n mọ̀ kún ọ wá, ó yẹ wọ́n mọ̀ kún ọ wálé.
Béèyàn bá fẹnu àbùkù sọ̀rọ̀ Olúbàdàn o. Ẹ jọ̀ọ́.
Ẹ̀gbọ́n wọn sọ pé wọ́n bí ìkan ìkan lára àwọn leader wa tó ilẹ̀ Ìgbò.
Ẹ jẹ́ àgbà ìpè. Ìpè bí méjì ká tó máa lọ. Hello, hello, ẹni ẹsẹ̀ yẹn rí. Hello, 07041001887.
Hello.
Hello, sir.
Mo kí ọmọ ọba, ẹ̀mí yóò gùn fún wa dáadáa.
Àmín, àmín.
Aláàbọ̀ yóò máa já sí dùnú.
Àmín, àmín.
Kí ìtẹ́ gbà, Ọlọ́run ní bàjẹ́.
Àmín.
Gbogbo ayé lọ́gbà ìpè Oríyọmí, wàláì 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 tàláì fún mi láì èèyàn níyí. Èmi ọ̀rẹ́ ọba tí mo jẹ́ ọmọ tí mo jẹ́, èmi náà jẹ́ ọ̀rẹ́ ọmọ ọba. Èmi ni mò ń kí ọba, mò ń sì kí ọmọ ọba, mò ń sì kí gbogbo àwọn èèyàn wa tó wà níbẹ̀ yẹn pé lágbára Ọlọ́run, àgídìgbò ò ní jóná.
Àmín.
Òkè lókè làgídìgbò ọmọ lọ.
Àmín.
Olóòlù Rabiu, ọ̀rẹ́ ọmọ ọba, Olóyè Taylor láti ilé ọjọ́, Ẹ̀mí yóò gùn fún wa o.
Àmín.
Òde kábíyèsí o.
Fún kábíyèsí láàfin.
Orúkọ gbogbo àwọn ọmọ Ìlọrin.
Kábíyèsí jẹ́ láàfin.
Ìbàdàn.
Ẹ ṣeun.
Ìbàdàn ní bàjẹ́.
Àmín.
Ìbàdàn ní dàrú o.
Àmín.
Olùyàyè tí lọ látọjọ́.
Àmín, yes sir, ẹ ṣeun. Hello.
Ọmọ ọba olùyàyè tí lọ láti rí.
Hello.
Hello sir.
Hello, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀ sir.
Àwa à ń pè láti London ni o, ẹ má bínú o.
Ah, àbínú, inú wa dùn ni. Ẹ káàbọ̀ sir.
Ẹ ra sir, Alhaji ọmọọba, ẹ kú òye. Oyè amórí o.
Yes, sir. Àmín, àmín.
Ẹ ṣe o.
Àmín.
Ẹ kúkọ Alhaji sẹ́rí, nǹkan tó ṣẹlẹ̀ lánàá ẹ̀, ó dùn mọ́ gbogbo ọmọ Yorùbá nú. Èmi tí mo sọ, ọmọ Ìjẹ̀bú-Òde ni mi bọ̀, mi ò fi Yorùbá ṣeré. Inú mi dẹ̀ dùn pẹ̀lú gbogbo nǹkan tí mo rí ẹ̀. Nǹkan tó kọ̀ wá kéré jù tó fi dùn mí pé ẹjọ́ láwùjọ bẹ́ẹ̀ yẹn, ẹja mọ ní tá a máa pè ẹjọ́ tó lọ lọ́hùn. Ó ti yẹ yín nínú orin, nínú èdè, nínú, because àná yẹn ló jẹ́ kó show culture wa fún gbogbo aráyé kọ́ mọ bá ṣe rí. Ṣẹgbọ́n, ẹjọ́ tó rọ lọ́rùn, ẹ̀yin ni máa blame díẹ̀ o, because ó jẹ́ kẹ́tì mi tó fẹ́ kọrin, ó jẹ́ kẹ́tì mi tó fẹ́ jó, ó jẹ́ kẹ́tì fún ọ ní tẹ táwọn ológbó pé ẹja yìí báyìí òye yín, because àwa tá a lè wálé à ń wò lórí fọ́nrán, inú wa dẹ̀ ń dùn. Èmi gan tí mi ò jọ́ ọmọ Ìjẹ̀bú Òde, native mo wọ̀ lánàá tí mo fi wò bọ̀. Nígbà tó dẹ̀ ti di wèrè sí wèrè, mo lọ ra bọ́ native mi. But ẹ ṣe gan. Ṣé tún rí ọ̀rọ̀ òbí tẹ́ sọ yẹn, inú mi dùn gan, inú mi dùn bọ̀. Alájí, ó kù kan tẹ́ máa bá a ṣe. Ẹ jọ, àwọn ẹlẹ́sìn kìíní, ẹlẹ́sìn kejì tó ń fi orí ọba wọn mú, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ má fi Yorùbá tayín, ẹ jọ, torí Ọlọ́run, ẹ má fi Yorùbá tayín. Yorùbá ò ń ṣe ẹlẹ́sìn kankan, kó fi wálẹ̀ bá ṣe wà. Yorùbá first ni wá ká tó dẹlẹ́sìn. Ẹni àǹfààní pásítọ̀ kó má rí Yorùbá fún wọn. A nígbà o, a máa tẹ̀sí wọn lójú ni o, a máa fi wèrè wọ́n wèrè ni o. Ẹ ṣe bọ́ dàbọ̀.
Ṣe rí i pé orin tí mo kọ yẹn lọ abẹ́ rẹ̀ rí? See, I'm proud to be a Yoruba man. If I'm coming back to the world again, I still want to be a Yoruba man from Obagun.
Ẹni ká má fi wèrè wé wèrè.
Hello, ẹ sọ́jẹ́.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ máa kú àná.
Ẹ mà ṣe bẹbẹ ní Paris.
Yeah, I try.
A mà dúpẹ́ púpọ̀.
Àwọn òfin àfi wèrè wo wèrè ń bí. Àṣà làwa ń gbé, àwa ń gbé àṣà gà ń bí ni.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ̀yin Ọlọ́run.
But on a more serious note, ẹ má jẹ́ àtọ̀ra wa. Mi ò mọ bọ́n ṣe lè ṣe àwọn olórin, bọ́n ṣe ṣe àwọn comedian. Ẹ wò gbà tí Gbóyèga làwọn àgbà mic, ẹ̀mẹ́wàá ló ń fún ẹlòmíì ní mic, làwọn comedian wá, làwọn sọ̀rọ̀sọ̀rọ̀ oríṣiríṣi ń sọ̀rọ̀. So a ti believe pé bẹ́ẹ̀ náà wọ́n ṣe máa fún àwọn olórin. In fact, orin àná yẹn ò gba kólekóle àtọ̀. Bó jẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀ lásán náà ń lù lánàá yẹn, ó ti tó. Ó yẹ kí intro kan máa wọlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kó orin kan, orin tó jinlẹ̀, tó máa kí ọba, tó máa yin Ọlọ́run, tó máa dúpẹ́, tó máa kí àwọn èèyàn, tó máa sọ. Then tẹ bá notice, Gbóyèga Làwal, àwọn sọ ọ̀rọ̀ kan, wọ́n ní Táyé bá mi kọ orin Ìbàdàn sàn-án. Ibẹ̀ náà ti wá kọ ẹ ọwọ́ wa ló dé sí ìwé tẹ̀ ẹ kọ́kọ́. Gbogbo àwọn ọbẹ̀ yẹn, orin yẹn ṣì ń lọ ńgbà yẹn all of a sudden. Then ẹ bá wa sọ fún musician wa, wọ́n need manager. Tó bá yẹ kí manager wà ń bẹ́ẹ̀ lánàá, á ti lè máa direct wọn pé no, don't go there, no, bó ṣe máa sọ lélẹ̀. So there is so Mr. Fẹ́mi Ọbaàgùn, iṣẹ́ fún manager Taye Currency, ẹ ṣe.
Ah, ẹ bẹ́ẹ̀ kó bá mi.
Ọwọ́ wa ló bọ́ sí nǹkan ò sí, kò sí bàbá bẹ́ẹ̀ mu.
Wọn náà ló sọ.
No, wọ́n ní ìyẹn tún lọ, ìyẹn gan lọ. Ọwọ́ wa ló bọ́ sí ẹ̀kọ́ ní Ìbàdàn, ọwọ́ wa ló bọ́ sí. Ta ní kọ̀wé tó yóò sùn tí òwò orin tí wọ́n máa kọ láwùjọ òṣèlú nù. Oyè Ìbàdàn èso oyè tí wọ́n jà sí, oyè ọba Ìbàdàn.
Lọ́wọ́ wa ló dé.
Tó bá ṣe pé ọba Àgùn wọn fẹ́ jà ní ìsìn tí wọ́n gba fọ́ọ̀mù tí wọ́n sá kúrò lù ú.
Ẹ wọ́n láti Canada.
Tí wọ́n yán ààfin, wọ́n yán ààfin tó tó di pé wọ́n jọba tó ń jọ ajá bẹ̀tà, ajá ń kú tẹ́tẹ́, ajá ń gbẹ, ibẹ̀ lẹ́lẹ́ mọ́ kọ́ ìwé tẹ́ ẹ̀kọ́ ọwọ́ wa ló bọ́ sí. Gbogbo ayé ti mọ owó ẹni tí ó bọ̀ sí. Ó ti títò lóye Ìbàdàn.
Ṣe rí àwọn èèyàn yín tí ó bá kọrin, tó bá ṣe pé wọ́n bá bẹ sílé àjèjì, ẹ tètè mọ gbé wọn wálé tẹ bá wọn pé bí orin wọn fẹ́ kọ.
Ẹ̀yin olóṣèlú náà, ẹ máa package àwọn tẹ́ ẹ bá fẹ́ tẹ̀lé, tẹ́ ẹ fẹ́ já nítorí wọn, most especially tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ tó kàn Ìbàdàn. Ìsídà kí wọ́n má sọ rárá ju kí wọ́n tàbùkù wa ń Ìbàdàn lọ. Àní gbà rárá rárá rárá, àní gbà o. So fún yín láti múra àjà pẹ̀lú wa, kì í ṣe pa dúró, àwa náà ready fún anybody tó bá fẹnu àbùkù sọ̀rọ̀ Ìbàdàn náà. Sì ti sọ yẹn, ẹ̀yin ẹlẹ́sìn ẹsẹ̀ sí yẹn, preach tí Bible sọ, ẹ preach tí Quran sọ. Ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀ náà, ẹ preach tẹ́sìn ìbílẹ̀ yín sọ. Ẹ mọ̀ ta ẹnu àbùkù Ìbàdàn tó ẹ lòmíì ibi tí ò ní làákàyèdè, ó lè rí kábíyèsí kọ́ lọ kírun lọ́la báyìí, kó ní kábíyèsí náà forí balẹ̀ fọlọ́run, kó ní kí ni kábíyèsí ròde bẹ́ẹ̀, kábíyèsí láti máa kírun, kábíyèsí láti máa ṣe kíní kan. Àwọn afáà lè máa ṣàdúrà, kábíyèsí jókòó, ó ní ẹwù bá àfáà ṣe ń ṣàdúrà sí ju kábíyèsí. Belief kábíyèsí nìyẹn o.
That is it.
Kábíyèsí lè lọ church kọ́ mọ́ kọ́ni kọ́ mọ́ jó, believe ẹ̀ nìyẹn. Ẹ má fẹ́ nu àbùkù.
Ọ̀nà.
Kálukú ó ṣe ń tọ́ bá nígbàgbọ́ nínú ẹ̀. So bó ṣe rí nìyẹn.